Bá rí ẹnu wa dákẹ́. Gbogbo tójú bá rí kọ́ lẹ́nu wá sọ o. Say no to third party nínú ilé o. Àmọ́nú ara wa lẹ́nu iṣẹ́. Báyìí sọ yìí, ìyẹn kò dáa o. I'm so in love o. Èmi kò gbọ́ nǹkan kan o. Ojú bá balẹ̀ a máa rí mú. Rékété la máa wo mú o. Àwọn ìjà kan bẹ́ẹ̀ ta kò lè dájà. Tó bá ṣe bí irọ́ lọ bí alájà. Ẹ̀sán láyé gbà o. Wetin go be go be. Jẹ́jẹ́ láyé gbà o. Wetin go be go be. Every too much thing is bad bad. Gẹ́rígẹ́rí ló ń jẹ bàbá o. If you wanna get it, ó jẹ́ get it right. And if you no get it, bóyá kò forget it. Ṣebí ọjọ́ ọdún lọ́rọ̀ ń dùn ọ̀lẹ́. Ìgbẹ̀yìn ló ń lo lókù wàdà. Ó tọ pinpin, ó wọra gan. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó. I'm so in love o. Èmi kò gbọ́ nǹkan kan o. Ojú bá balẹ̀ a máa rí mú. Rékété la máa wo mú o. Àwọn ìjà kan bẹ́ẹ̀ ta kò lè dájà. Tó bá ṣe bí irọ́ lọ bí alájà. Ẹ̀sán láyé gbà o. Wetin go be go be. Jẹ́jẹ́ láyé gbà o. Wetin go be go be. Every too much thing is bad bad. Gẹ́rígẹ́rí ló ń jẹ bàbá o. If you wanna get it, ó jẹ́ get it right. And if you no get it, bóyá kò forget it. Ṣebí ọjọ́ ọdún lọ́rọ̀ ń dùn ọ̀lẹ́. Ìgbẹ̀yìn ló ń lo lókù wàdà. Ó tọ pinpin, ó wọra gan. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó.
Tájù, Tájù, níbo ló wà? Níbo? Ṣé wàá workshop? Óyá, óyá, má bọ̀ wá bá mi sí. Mọ́tò mi takú sí Ẹlẹ́gbẹ̀ẹ́ road yẹn. I think jẹ́ ìwọ̀n kan tí mo lè fún ẹ ní landmark. Dominion Plaza. Yeah. Ọ̀gbádùn ni, ó yà wẹ̀rẹ̀ ni. Níbo lẹ́lẹ́gbẹ̀ẹ́ road? Ajá lẹ́lẹ́gbẹ̀ẹ́ road wà ní. Everybody ló mọ̀ láyé ìfẹ́. Ìkòròdú lẹ́lẹ́gbẹ̀ẹ́ road wà. I need help. You wanna help me? I need help. I need a battery, please. Matthew, Matthew, níbo ló wà? Agége, ṣọlẹ̀ máa bọ̀ ní kúrò. Bye, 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 bye. Ọkọ mi, mọ́tò mi ti máa dáná. Bóyá battery, bóyá oil, bóyá oil, I don't know. But I need you. Okay, má worry, má worry.
Ọmọ ń ṣẹlẹ̀ jẹ́ kí wọ́n lè ṣọ́ ọmọ máa wọ́n drop ẹ̀ sílẹ̀. Tó bá gbé, má gbọ́kadà. Má wọrí, má gbọ́kadà.
Ó wọra gan. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn.
Adúrú wàhálà tó tó bẹ́ẹ̀ yẹn. Ga ọ, ṣé o ṣàṣe yín léṣe? Ṣé mi lè máa bọ̀ ń léṣe? Everything ti wà òkè báyìí.
Mo ní kó ṣílẹ̀kùn. Ṣílẹ̀kùn o! Mo sọ fún ẹ Pamílẹ́rìn, ṣílẹ̀kùn yìí.
Ẹ dúró, jẹ́ n pè é padà, jẹ́ n pè é padà.
Tí ò bá fẹ́ kí n fi kọ́ bá gbogbo nílé ìjẹ́, tó bá fẹ́ kí n bá gbogbo lẹ̀kùn yìí, kí n já lẹ̀kùn yìí sílẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú.
Ṣílẹ̀kùn yìí, Pamílẹ́rìn, ṣílẹ̀kùn yìí tó bá fẹ́ ogun.
Wo fiancé mi nìyẹn.
Tó bá fẹ́ ogun, tó bá
Ṣọ́ọ̀bù yẹn ń sìn wo.
Okay.
Ah, bó ṣe dé yẹn, wàhálà ni.
fẹ́ kọ́ lé ẹni gbogbo ní street yìí.
Please just stand up, please, please.
Pamílẹ́rìn, mo ní kó ṣílẹ̀kùn.
Wàhálà bìtì báwo ni kò ṣe bí ó kún wọlé ká kí wọn.
Ṣílẹ̀kùn yìí. Ṣílẹ̀kùn yìí o.
Ayọ̀ ìrọ̀ kò ní rò bẹ́ẹ̀. Ṣọ́ọ̀bù yẹn ń sìn, ṣé bó ṣe ń yẹn kò sákòókò.
Orí mi o.
Jọ tó lọ máa bọ̀.
No, ẹni sùúrù, kàn lè introduce her.
Wọ́n máa gbà mí ládùúgbò yìí.
Please just come.
Wọ́n máa lé ẹ bọ́ta
Ẹ calm down.
It's for your own safety.
Ah,
Má bọ̀.
Pamílẹ́rìn, mo sọ fún ẹ.
ṣé ìbọn lè máa mú mi lọ? Ẹni sùúrù, ẹ jẹ́
Ẹ
Wọ́n ní tó bá ṣílẹ̀kùn.
kí n close the door.
Ogun méjì máa bá ọlọ́pàá.
má bọ̀ bí jẹ́rẹ́ bí ló ṣe.
Pamílẹ́rìn, olóṣó tó gbé wọlé yẹn. Àfi kó má bọ́ta o. Ṣí ilẹ̀kùn yìí fún mi.
Gbàgbàgbà.
Ṣílẹ̀kùn yìí, bí bẹ́ẹ̀ kọ́ máa fọ́ ilẹ̀kùn yìí, máa já ilẹ̀kùn yìí bọ́lẹ̀. Pamílẹ́rìn, ṣílẹ̀kùn yìí. Ìwọ, ó tí mọ̀ kankan. Níbo ló wà? Níbo ló gbé sí?
Wà Jẹ́nrọ́lá, kí ló ṣẹlẹ̀?
Níbo ló gbé sí? Pamílẹ́rìn, àwọn tí ẹ bá ẹ, àwọn ọmọ títí wọ́n ti ta, àwọn ọmọ káyà máa bọ́, àwọn táyà wọn fi bàjẹ́, òun lè gbé wọlé.
Ẹ́ Jẹ́nrọ́lá ní sùúrù. Wá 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 wá, mi ò understand nǹkan tó ń sọ.
Níbo ló wà? Wà gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Mo múra wá.
Kí ló dé?
Mo múra wá.
Jẹ́nrọ́lá ní sùúrù.
Àjọ máa mú òkú rẹ̀. Mo ń bọ̀. Mo fẹ́ kó mọ̀ wípé ìwọ orí rẹ̀.
Jẹ́nrọ́lá, ẹ kí ló ṣe?
Bẹ́ẹ̀ mo máa bọ́ṣọ tiẹ̀. Ọmọ yẹn, mo máa bọ́ṣọ tiẹ̀.
Ẹ kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń pàlàpàlà tó ń ṣe yìí, Jẹ́nrọ́lá?
Mo tí
Kò dé rọra tí kèézì, kí ló dé yìí?
wà mí. Wà á gbà. Mo ń bọ̀. Mo ń bọ̀.
Rọra má lọ forí gbálẹ̀ bẹ́ẹ̀ yìí, kí ló.
Olóṣì, ó lè lọ escape. Jẹ́ kọ́kọ́ tilẹ̀kùn. Jẹ́ tilẹ̀kùn.
Kí ni gbogbo ní?
Pamílẹ́rìn, ṣé ti rí? Mo máa tilẹ̀kùn pa. Kò sí ibi kankan tí anybody sá lọ nínú àwọn méjèèjì. Ah! Pamílẹ́rìn, nǹkan jọ máa ṣe mí àti ẹlẹ́yìn.
Ẹ Jẹ́nrọ́lá, kí ni problem?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo ń bọ̀.
Kí ni problem ẹ? Ta ló gbé sínú ilé tó wá kiri?
Mo ń bọ̀.
Ẹ akọ̀ gbọ́ kó máa wá wèrè ńgbà míì.
Mo ń bọ̀. Aṣẹ́wó dà. Olóṣó, ìwọ dà.
Ta ló tó gbé sínú ilé?
Bọ́ síta. Níbo ló wà?
Ó ṣe embarrass ara ẹ̀.
Níbo ló wà?
Ṣé o mọ̀ pé mo ní neighbor ṣá?
Gbọ́kọ́gbọ́kọ́.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́.
Ó lè ìwọ dà.
Kí ló burúkú? Àwọn ó ṣe ah lóbò ló ń fi kú ṣe, ó fẹ́ fi kú ṣe fàjẹ́. Lẹ́bi
Okay, okay. Ibi tó lọ sí lélẹ̀. Ibi tó lọ sí lélẹ̀.
wà á, kí ló ń try láti sọ? Kí ló ń ta ló sá síbi ní sùúrù ní tẹ̀ máa ní sùúrù.
Níbo?
Ẹ wo àǹtí, àǹtí, ẹ wo, ẹ má bínú.
Pọ̀pọ̀lẹ̀. Mo gbé mo dáná.
Yé àǹtí, ẹ wo, no, ẹ ní sùúrù.
Ẹ fún ọ bàtà.
Jẹ́nrọ́lá ní sùúrù gbà mí.
Fún ọ bàtà ló gbé bàbá mi.
Ẹ ló máa, ẹ ló máa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn kó ní sùúrù.
Pamílẹ́rìn.
Sùúrù, Jẹ́nrọ́lá ní
Ẹ jẹ́ kí n explain fún yín. Nǹkan tẹ́ ń rò ọ̀tọ̀ ni nǹkan tẹ́ ń rò ọ̀tọ̀ ni.
ẹ. Ìwọ náà lè sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àǹtí, àǹtí, kò lè tó yẹn máa. Ẹ jẹ́ kí mi explain fún yín nǹkan tó ṣẹlẹ̀. Tó ṣẹlẹ̀ ni pé lánàá, èmi àti wọn á pàdé.
Ìwà tí tẹ́lẹ̀ oníkú rẹ̀, ó lọ sí aṣẹ́wó olè gbàgbàgbàgbà. Ó sì mọ̀ kankan, ó sì mọ̀ kankan. Kí ni? Ọjà dìde, kí ló ṣẹlẹ̀? Àwọn olóṣèlú máa jẹ wọ́n ni o. Mo jẹ́ sọ fẹ́ táxi oríṣiríṣi ló wà lọ́wọ́ wọn. Ó jẹ wọ́n ni o. Ó jẹ wọ́n ni.
Ó ti kó bá mi, bá mo ṣe fẹ́ bá mo ṣe fẹ́ dé.
Jíkì ló ń lò fún ẹ. Dídé.
Ilé ìjọba ní kò tí kò ìjọba ní kò.
Mo tún kí wọ́n tún tó ti gbẹ. Kí wọ́n tún tó ti gbẹ.
Àbáyé fẹ́ bàjẹ́, wọ́n ṣe pẹ́ fún mi. Ṣe fẹ́ ta ni. Àlọ́ kò ní sọ ṣe mi lórí fúnkú mi báyìí. Kí ló lè bẹ̀rẹ̀ náà? Wọ́n yà wá mi. Kò ṣe dàrú ṣe ni. Kò ní burúkú lọ.
Ìwà lẹ́wà ẹ̀dá láyé, kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́ o, ire ni yóò wó dànù. Ṣèbí love is a beautiful thing. Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀? Àlàyé pọ̀ gan nígboro ayé o.
Báwo wà ní?
Jẹ́nrọ́lá, Orí kan tó fà ṣùgbọ́n pé yóò burúkú ni ẹ. Yes. Ó ti pa ọmọ ọlọ́mọ tán, díẹ̀ ló kù. Yá, ó ti pa tán. Ìkànnì ẹ̀.
Ìwọ náà ti sọ tán, oní kò kú, ṣe bó kàn dánrùn bọ̀ ni. Mo dẹ̀ kọ́ lọ́gbọ́n ni.
Kí ló sọ?
Mo ní mo kọ́ lọ́gbọ́n.
So ó dìgbà tọmọ ọlọ́mọ bá kú kó tó mọ̀ pé ó ṣe nǹkan burúkú. Eh? Are you that callous? You wicked.
What wickedness? Wo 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 wo, èmi ò wicked o. Property mi ni mo ń guide, mo dẹ̀ ń guide ẹ̀ jealously.
Ẹ̀ ń guide property jealously. Ṣé onígbà tó bá pààyàn sí mi lọ́wọ́ kó tó mọ̀ pé ó ń guide property jealously?
Ah, kí ló dé? Kí ló tí wọ́n náà gbé sórí? Kí ló wà láàrin wa sí ẹ̀? Kí ló dé? Ṣo promise ẹ̀ marriage ni?
Ok, ó mọ̀ pé ó máa bẹ̀rù question yìí ló kọ́kọ́ fọ́ nǹkan mọ́mọ́ lọ́mọ lórí. Kí ló tó ṣe bẹ̀rù question yẹn nígbà tó bọ́mọ yẹn lé mi? Mo kàn rán ọmọ yẹn lọ́wọ́ ni.
Oh, come on, baby. Easy, easy, easy. Take it easy. Yo, welcome to my small abode.
Ṣé nǹkan tó tó báyìí lè ń pè ní kékeré?
Ah, èmi ń fi pé mo kàn manage mi báyìí.
No, you have a nice place.
Oh, thank you. Thank you. Oh, easy.
Good, good.
Ṣé o máa lọ sùn sí yàrá mi lókè? Ṣé o máa lọ sùn sí room mi lókè?
No, bíbá ìfẹ́ gan, bíbá ìtì wà okay. Yeah, I'm okay. I'm going to be fine here. You see that this place is, check it.
Yeah, are you sure?
Yeah, I'm good. I'm good. Trust me.
Mo ní guest room. Ṣé o mind guest room now?
No, bíbá ìwà okay, sir. Bíbá ìwà okay.
You sure you're fine here?
Yeah, I'm very fine.
Ah.
Yeah, thank you. Ẹ̀yin lè lọ sùn tí.
Ah.
Yeah.
Kí máa lọ àbí?
Yeah, ẹ̀yin lè máa lọ sùn tí.
It's okay. Báwa, if you want some more drinks.
No, I'm good. I'm good.
Sure?
Yeah.
It's okay.
Thank you so much.
Good night.
Thank you. Yeah. Can you some sleep?
Make yourself comfortable.
Yeah, sure, definitely. Sure. All right, ó dàárọ̀.
All right, ó dàárọ̀.
Yeah.
Wo wo wo, Pamílẹ́rìn, máa má fún mi níyẹn jẹ. Tsunami ni àní mi ò gbé jẹ rárá rárá rárá. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa bẹ́ẹ̀ ni, nú ẹnu ẹnu. Irọ́ ló ń pa, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ̀yin ọkùnrin, olùbóyọ́ dẹ̀ ni mí. Mi mọ̀ pa. Hello, Wasiu. Uh-uh. Kí ló ń bá mi sọ? O ṣe ní rí mọ́tò mi tí mo páàkì ẹ̀ sí àbí tó takú sí. Mo ní ní junction ẹlẹ́pẹ̀ yẹn gangan gangan ló takú sí. O ṣe ní rí mọ́tò mi ń bẹ̀. Ah, ah. Ibẹ̀ yẹn, ibẹ̀ mo páàkì ẹ̀ sí. Níwájú signpost yẹn gangan. Ó dà, ó dà, mo ti gbọ́, mò ń bọ̀, ìwọ dúró dè mí, dúró dè mí bẹ̀. Wo baby, ìwọ sáré fún mi kọ́kọ́rọ́ ẹ̀, dúró dè mí. Fún mi ní káàkiri ẹ̀.
I'm done with this conversation.
Ṣé ẹ baby, ah, ṣé o wà ní fún mi ní káàkiri ẹ ni?
Ṣé wo ò rí wípé amúnibú ni ọmọ nìyẹn? Ẹ́ wọ́n jẹ́ ńrọ́lá. Amúnibú ni ẹran òbí yẹ ni ẹ́. Kí ló dé? Sọ́mọ ni wọ́ yìí. Gbogbo tó yẹ kó fojú tó ò fojú tó, tí ò yẹ kó fojú tó lò ń lé káàkiri. Kí ló dé? Ah, awílẹ̀ ni awílẹ̀ náà. Same thing náà ló máa máa continue láti máa máa ṣe.
Pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún ẹ yìí, ó wàá mọ rírì ẹ̀ rárá. Bóyá ṣe rádaràda tó ń lé ọkùnrin kiri náà rèé tó fi gbàgbé mọ́tò, tó wá lé ọ̀kadà yìí, mọ́tò náà gbé lọ́dọ̀ láyìí. Company bàbá ẹ̀ nìyẹn tó yẹ kó gbára mọ́. Kó ẹ pọ́kùnrin ọmọ ilé ẹ mú kiri, ó ò ṣe yẹn.
Mom, come off it. Don't go there now.
Okay now.
Ah, ṣé ojoojúmọ́ ni kí n máa lọ sọ́fíìsì ni?
Gbọ́ bẹ́ẹ̀ kó máa lọ.
Of course, mo ní management ń bẹ̀ now, so why do I have them there? Mo ń sanwó iṣẹ́ fún wọn now. Ṣé bí mo gbà wọ́n pé kó ba lè máa ṣojúṣe mi ni?
Can't you shut up? Iṣẹ́ tí wọ́n tó ṣiṣẹ́ àbí iṣẹ́ tí bàbá ẹ̀ ṣiṣẹ́ ẹ̀ lẹ̀, wọ́n wá ní kò ń ṣe gbogbo ló yẹ kó máa lọ sọ́fíìsì. Ẹ jẹ́ mi ló yẹ kó máa lọ sọ́fíìsì lọ́sẹ̀ o.
Mommy, the fact still remains wípé bàbá mi ló ní.
Okay.
It's my dad's and of course it is mine.
Ha! Tó bá gbọ́ pàù, ayé ẹ̀ ló ta bẹ́ẹ̀ o. Ṣé ọmọ tó dùn mí láyé mi? Tó bá pọ̀ mo lọ ní bí ọmọ méjì mẹ́ta ni. Torí àdáadáa ayé tí wọ́n decide tó fẹ́ lò láyé ẹ̀ yìí, máa dẹ̀ fi ẹlẹ̀ máa jó sánná nílọ kó ya wèrè lọ. Wọ́n gbé nǹkan rabaraba kalẹ̀ fún ẹ. Tẹ́lọ̀mí ń gbàdúrà kọ́ lọ́ọ́ jẹ́ kó nírú opportunity yẹn kó òun rí lò. Káwọn òbí ṣiṣẹ́ lẹ̀ kán gbé nǹkan tó dálẹ̀ fóun. Wọ́n rí ìwọ wá rí lọ́fẹ̀ẹ́ lófo ò mọ́ lò. Arúgbó ọmọ ní ẹ.
Mommy, it's just a mere mistake. Kò sẹ́ni tí rẹ̀ ò lè ṣe now. Come off it.
This is not a mistake. Ọmọ alálùbáríkà, ọmọ olóríire kan kò lè sọ pé òun fi property òbí òun fi tàràkà. This is not a mistake.
Mommy, it's mine.
Ìwà burúkú ló wà nú ẹ. Yes.
Mommy, the car is mine.
Àpá ni ẹ, àpá. Sọ́ni jẹ́ sọ kankan fún ẹ. Tọ́lọ́run bá tàyàn lọ́rẹ, tó bá fún yàn lẹ́bi tó yàn bá lò ó, tó ò bá mọ̀ lọ, Ọlọ́run máa gbà lọ́wọ́ onítọ̀hún. Àìmọye èèyàn tó wá kóhun ní òbí kó ṣe nǹkan rẹ̀ lẹ̀ fóun tí ò rí, ìwọ wá ní opportunity yẹn ò mọ̀ lò. Sọ́ni bó ṣe wà yìí, níwọ̀n ìgbà tí ò ti mọ oore tọ́lọ́run ṣe nú ayé ẹ̀ tó mọ̀ fún ẹ, tọ́lọ́run bá gbà lọ́wọ́ ẹ, wàá fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
But mommy, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé tẹ̀yìn tẹ́ gbogbo ọ̀rọ̀ yìí so personal? I'm an adult, for crying out loud. I am living my life.
You are not an adult.
Okay, ṣé àtìgbà tí mo ti wá ń live life mi, ṣé ọlọ́pàá ti wọnú ilé ìwà bá wa rí ni?
Ṣé ìparọ́
Ṣé wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́ rí ni?
Ma èmi adúlọ́ kan kò sí ẹ lọ́wọ́.
Ṣé wọ́n ti sáré pè yín rí lórí mi ni?
Ọyọ́ ọ̀tí ẹ̀ ní mi ní rọ́gbọ̀n àsáré Let me tell you, ọmọ òun dàgbà lójú òbí ẹ̀, ó ìdàbí ọmọ oṣù 2 lọ́wọ́ mi ni.
So what is it?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Really?
And let me tell you something, tó bá dáràn níta, àbí pé pẹ̀lú gbogbo rádàdà tó ń bá kiri lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin yìí, tí o bá báyàn ń jà tẹ́niyẹn bá slump, àbí tí nǹkan kan ṣẹlẹ̀ sẹ́niyẹn tó ń gbé ẹ lọ police station, tí wọ́n bá gbé ẹ níwájú adájọ́, máa jẹ́ kó mọ̀ pé ẹjọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ wọn ọdún 5 lẹ́fẹ̀ẹ́ fún ẹ, bá mi sọ ní 25 years. Kó jẹ́ ẹ̀, yes, 25 years imprisonment, máa adopt.
Mom.
Yes.
Kò jẹ́ omi.
Yes.
Your only daughter.
I don't care, máa adopt.
No.
Ọmọ ìbànújẹ́ ni ẹ́.
No, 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 mommy.
Yes.
Right now, I don't even have a boyfriend. So you mean I don't have a mother too?
Tó o bá ní boyfriend dandan kọ́.
I'm your only child.
Yes.
Your first fruit.
Let me tell you something. Tí only child ò bá wúlò, máa adopt ọmọ. Ọmọ yẹn aláàánú mi lójú. Only child, only child tí yóò gbọ́rọ̀. Àkúkú bí sàn jù rádaràda ọmọ lọ. Máa rà pa léyìí, máa rà pa. Kí ló dé? Ẹni tí òbí máa yé ló máa gbé náà. Abduction, I'm ready. I'm ready for abduction.
Ọ̀rẹ́.
Yeah.
Má sọ fún mi pé gbogbo nǹkan tó sọ fún mi lórí fóònù yẹn òótọ́ ni.
Ah, Jídé, mi ò lè máa parọ́ fún ẹ. Sórí tó bá yẹ pé ó wà ń bẹ̀ ni, ó máa rò bóyá magic ló ṣẹlẹ̀. Yes. Ṣé ló kàn já wọnú ilé tó kàn ṣe bí wèrè? As a matter of fact, mo ti ẹ̀ wọ́n pé àwọn neighbors mi kan máa gbọ́ bó ṣe ń pariwo yẹn. Ṣé ló dàbẹ̀ ni pé mo wà ní orí hot set? I was totally confused. Ó kàn já wọlé, ọmọ bóyá máa ń ṣe náà. Kàn gbó bí ajá. Ẹ mo gbé síbí, olóṣó mo gbé síbí, mo sóbìnrin bí. Ó dẹ̀ mọ̀, kì í ṣe pé bí mo lẹ́yìn tí láti thank God mi àti alájọ rọ́mọ yẹn, mo ò toast ọmọ, mo ò bá sọ anything. Ó tún mú kọ́kọ́rọ́ lé pa, ó ti ó lọ sókè, ó ṣe take it easy. And as a matter of fact, kò ń ṣe pé mi ò lè ní kó meet girl yẹn, but I don't just want any drama, and at the end of the day, drama yẹn pàpà ṣẹlẹ̀.
Bó ṣe kọlẹ̀kùn báyìí, mo ní kọ́ ọmọ yẹn lọ sá sẹ́yìn bá mi. I don't know, mi ò bó ṣe dé báyìí, mi mọ̀ bí yẹ́gbà tí mò ń whisper sọmọ yẹn ni o. Ó kàn dé, ó kàn fà ọmọ yẹn jáde ní pàápàá. Ìwọ kíní kan, before you know, ó kàn mú kókó ṣù wọ́mà sórí ọmọ ọlọ́mọ, kò pa ọmọ yẹn, díẹ̀ ló kù. Ọlọ́mọ jẹ́ kí yàn olóko yàn lọ́rùn.
That's serious.
By now I would have been in jail. I would have been in jail.
But there's one thing. Báwo ló ṣe mọ̀?
I don't know. I don't know. It was just you and I.
Just you and I, nobody else.
Bójú bá rí ẹnu adákẹ́. Gbogbo tójú bá rí kọ́ lẹ́nu wá sọ o. Say no to third party nínú ilé o. Ká mọ́nú ara wa.
Bínú kẹ̀? Ah, èmi ò bínú o. Mi ì bínú rárá. Èmi gan ni ó yẹ kí n pè, kí n sọ pé ẹ ṣé gan ni, and that's why I'm calling. Mo really appreciate effort. Thank you so much. Ah, ẹ jẹ́ n dúpẹ́ o. Ẹ jẹ́ kí n dúpẹ́. Ẹ mọ̀ pé tí ẹ bá intervene ni, mi mọ̀ bí tí èmi gangan fúnra mi ò bá wà léni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dúpẹ́. Thank you so much. Ah, bínú kẹ̀? Èmi ò mà nínú tí mo fẹ́ bí. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, mo appreciate it. Alright, kò sí problem. Mo máa sọ pé sọ bẹ́ẹ̀. Yeah, bye.
Ọ̀rẹ́ mi, ò ṣe, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Yínníyínní kẹ́ni lè ṣe mí o. Àmọ́ mo wá gbàládùra pé èèyàn bí èṣù ò ní yá wa.
Àmín,
Àjọbọ́mọ jìnnà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
àmín, àmín, àmín ọ̀rẹ́ mi. Ẹ wo, à ń dúpẹ́ ara ẹni. A jọ wà fúnra wa ni.
Bẹ́ẹ̀ni.
Sórí a bá sọ pé à ń dúpẹ́ yẹn, bí ìgbà tó jẹ́ pé à ń ríra wa gẹ́gẹ́ bí ará àta. Ó mọ ọdún tá a ti jọ ń bá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Èṣù ò dẹ̀ ní yà wá lágbára Ọlọ́run.
Àmín o.
A túbọ̀ jẹun ọmọ, iṣu ọmọ ajiná jẹ fún wa.
Àmín.
Nígbà tó jẹ́ àwọn ọmọ wa bá tó jẹ, wọn ò ní fi wá ṣàwátì.
Àmín o. Àmín o.
Lọ́jọ́ nǹkan ẹ̀yà àwọn ọmọ wa ò ní dúró ìṣẹ́jú 5 fún wa lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ire ni mo yàn ń kọ̀.
Ah! Ọ̀rẹ́ mi, ire ni mo yàn ló béèrè ló fi dá lálẹ́ gàràgà.
Kí ló dé?
Ah! Ọmọ mi, gbogbo ìgbésí ayé ẹ̀ bá iṣẹ́ ni. Àtàárọ̀, àtọ̀sán, ire ni mo yàn ó worse to the extent pé kò ní time fún life rẹ̀ láti enjoy. Táwọn ọ̀rẹ́ ẹ̀ bá wa wá sílé, orí system náà sì máa bá. Tó bá gbóúnjẹ fún lórí dining, fúnra ara ẹ̀ tó bá jẹun tó báyìí, ó máa tẹ́ tẹ́ tẹ́. Ó like iṣẹ́ ju. Ah!
Ọ̀rẹ́ mi, jẹ́ a dúpẹ́. Tó jẹ́ pé òun yan iṣẹ́ láàyò. Ṣé o mọ̀ pé iṣẹ́ ṣiṣẹ́, ó jàre òṣì ni? Ó ń tún ọjọ́ iwájú ẹ̀ ṣe ni.
Kò sí rọ́ńbẹ́.
Nígbà tí ò bá fi irun dúdú ṣiṣẹ́, ẹjọ́ ṣé irun funfun ló fẹ́ máa lọ fi ṣiṣẹ́? Ó láti fi irun dúdú ṣiṣẹ́. Ṣé ẹ rí gbogbo ohun tí wọ́n ń sọ yìí? Ẹlòmíì ń tọrọ ẹ̀ fọ́mọ ẹ̀ tí ò rí. Ń pé kọ́mọ òun ti ẹ̀ yan iṣẹ́ láàyò, kó kíra mọ́ṣẹ́ torí ọjọ́ iwájú, ó ti ń palẹ̀ ọjọ́ iwájú ẹ̀ mọ́ nìyẹn.
Ah!
Ṣé ó ti yé? Ṣé o ọpẹ́ ńlá ni? Wà á dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe lágbára èmi.
Àmín o.
Ah, inú mi dùn fún nǹkan tó sọ fún mi.
Àmín o.
I'm happy, I'm happy for you.
Ah, màá manage ẹ̀ bẹ́ẹ̀ ń gbà yẹn.
I'm happy for you.
Eh, baby of the house mi ń kọ́, mommy's pet.
Ah, ṣé jẹ́ Rọ́lá?
Eh, báwo ni iṣẹ́?
Ah, màdámù, wọ́n wà níbẹ̀.
Ṣé kò kí n drive late lálẹ́? Ṣé ò yọ ọ́ lẹ́nu púpọ̀ o?
Ah, wọ́n kò ń pẹ́ níta, wọ́n tètè ń wọlé.
Ìyẹn náà
But ọ̀rẹ́ mi, á jèrè gbogbo wọn.
lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ yẹn á yàn lójú ẹ̀mí wa. Wọ́n á bọ́kùnrin àbíró, obìnrin àbíyè.
Àmín. Àmín. Àmín.
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn báyìí, ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe.
Àmín o.
Wọn ò wá ní fi flower dúpẹ́ fún wa ń sàárè lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àwa la máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run ọ̀rẹ́ mi.
Àmín o, àmín o, àmín o.
Ah, wo, bá ti rẹ́ báyìí ṣe ló máa ń dàbí ẹni pé ká jọ wà títí.
O ṣé, kò sí rọ́ńbẹ́. Àmọ́ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, èmi ò ní pẹ́ máa lọ.
Kí ló dé? O ti bá mi ṣeré tán nìyẹn.
Ah, mo ní one or two places tí mo fẹ́ yà kí n tó délé. Mi ì dẹ̀ fẹ́ drive late.
Okay, ó dà bẹ́ẹ̀ náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni.
A gbọdọ̀ máa pẹ́ níta. Ó parí drinks ẹ̀ gan pàápàá.
Ah, má dé tún máa mú yẹn jọ mi ṣe bí lé nílé mi.
Ah, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Ṣáà bá mi kí ire ni mo yàn o.
A gbọ́ o.
Èmi gan máa yọjú sí yín.
Hello? Uncle Pampam, ṣé wà pa? Ah, ẹ ṣẹyẹ o. Ṣé bójú ṣe rí nìyẹn tá a fi jọ jòkó lọ́jọ́ ọjọ́? Àfi bí mi ṣe rí bẹ́ẹ̀ láìtí. Ah, but ṣé promise tẹ ṣe fún mi nìyẹn? Ẹ̀yin tẹ sọ pé ẹ máa wá rí mi o, ẹ máa máa check up on me all the time, kó dá now. Anyway, since you owe me one, eh? Èmi ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. So I have this event, and it came with like a couple's ticket. It's like a couple thingy. So mo kàn wò pé tẹ́ ẹ bá mind, bóyá ká jọ lọ fún event yẹn, kí n kàn gbé yín ṣeré lọ, ẹ get. Ah ah, Uncle Pam Pam. Ẹ tẹ́ tí béèrè pé date wo ni o, ẹ béèrè what the event is about, ẹ béèrè time, ẹ béèrè anything. Ẹ fẹ́ lọ nìyẹn now. Ah, kí ló dé, ṣé mo ṣe ẹ̀yin tí tẹ́lẹ̀ ni? Ẹ tí ẹ ní hello.
Ẹ Jídé kúrò wá. Ẹ̀mí wà ní mú wa nílé. Ah. Ẹ á lọ mú traffic máa tẹ̀ ìfún sí. Ẹni mọ̀ pé kò síbi ní traffic ọwọ́ olè bí mọ́tò lẹ̀sìn traffic wà fẹsẹ̀ bá mi náà. Ó ti tó fún ọ lọ.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ jókòó báyìí.
Ó ṣe gan-an.
Yes, ma'am.
Thank you.
Yes, ma'am.
Thank you.
Yes, ma'am.
Ó kún fẹ́ mi ní gbogbo ìgbà.
Ẹ ṣé.
I love you.
I love you. Jẹ́rọ̀lá, ṣé ò rí mi lórí ìjókòó ni? Ìgbà tó wọnú bí báyìí, ṣé ò rí mi lórí ìjókòó? Dáadáa wọn ló ń ṣe yìí. Who is this? Ta lélẹ́yìí?
Ọmọ báyìí
You're mad.
Ilé mi náà.
You're mad. Orí òpè, orí ẹ̀ lọ.
Ó gangan o. Ó rí àwọn èèyàn méjì tó wọlé. Ó rí lovers méjì tó wọlé. Ó dẹ̀ constitute nuisance. Aṣojú ọ̀ṣọ́nà pé ṣó ríran ni.
Ojú fọlágbárí ẹ̀ ni. Ṣó lè pé ewu ni ẹ? Tó bá ní ewúrẹ́ ìwọ ló fún mi ló jẹ́ bẹ́ẹ̀. Tó ẹ̀bí yẹ ọkọ yẹn ti lọ́dà ní ọkọ rẹ ti yòrò. Oríyàn méjì tó ń play love, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè. Jọ kí ni problem ẹ? Ẹ tó lanu sílẹ̀ bẹ́ẹ̀ já mi lọ pàǹsì. Kí ni wàhálà ẹ̀ gangan gangan bíbà? Àkọ́tọ̀ sọ rèé o. Tó bá ní káwọn wèrè kan máa wá sí lounge, wọ́n máa mọ ọtí amọ̀rú àwọn ọtí wèrè tí ó tó ẹ pé máa yí inú lè máa mú gbòòrò kiri. Ó wá ó rọ́pò tí àti jókòó sí ibà. Kí ló tí mo tó ti pa á? Tó wà pé kò bẹ lára mu bí a kò jáde àbí kí ni kò wá bounce ẹ̀dá.
Orí ò pé. Do you know who you are seated beside?
Ta ló jókòó ní mo ló ti mọ̀ rí?
Ó tún mọ orúkọ mi o.
No, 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 filẹ̀ ó àmọ̀rú wọn. O stupid sórí irú wọn maybe filẹ̀ pẹ̀lú mi ò máa handle ẹ̀, máa handle eléyìí. Sórí irú àwọn olórí burúkú báyìí, wọ́n máa ń track èèyàn ni. Tó bá ti ríyàn láti ta, wọ́n á máa wá profile ẹ̀. Ó lè orí system náà máa ń wà nínú Ọlọ́run rẹ̀ dáadáa. Ọmọ wá profile ẹ̀ kiri ni. Tó bá rí pé ok, profile ẹ̀ nìyí rè, a máa bọ̀ ṣe máa pé máa track ẹ̀. Lójú tó fi mórúkọ ẹ̀ nìyẹn o. Ó wá fi pé ok, tó bá ti rí pẹ̀lú ẹlòmíì àbí olólùfẹ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo òṣì tó ti cram sórí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ àbí tó bá ṣọ́ra màá kọ́ lù ẹ̀ fún mi idiot. In fact, ló tẹ̀sí bí I can't stand this.
We should go to a
No, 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 let's go. Let's go. Just let's go.
Thank you. I don't know you. Who are you?
You don't know me, Jerola.
Ọmọ ìgboro ni mí o, ọmọ ìgboro ni mí bá. Ah! Wọ́n tó mọ mi jẹ́ sá.
Tani ẹ?
Bẹ́ẹ̀ni fílẹ̀ o. Bẹ́ẹ̀ni àti ilé o, eléyìí mo mọ ọdún wọn dáadáa. Wọ́n ìlú méjì mo gbé nínú Nàìjíríà yìí o, mo gbé bàjẹ́ èrè àti ọmọ tó jẹ́ bẹ́ẹ̀.
Bá díẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, máa gun elégbèé tí yàwó eré ní. Ṣé gbogbo mo fresh lójú? Ṣó yàwó eré ní? In fact, kí ló máa ṣọ́ ara mi ni?
Let's go to it better.
Better, better. Ayéláyé ẹ̀, ayéláyé ẹ̀, bàbá mi tẹ́ ẹ̀ mọ́, bàbá mi tẹ́ ẹ̀ wò, ọdún mi ṣe ló bá díẹ̀ o, bàbá tiẹ̀ jẹ́, bàbá tiẹ̀ jẹ́. Let's go, let's go. Jọ́ ìdìbò ṣe rí àmúlẹ̀ mi.
Sincerely speaking, the one happiest man on earth. Lẹ́ni èmi ni o. Babe, like, kó tó ṣe lé ní jọ mi lójú gan. Mo kàn ṣáà tiẹ̀ ń wò pé dáwọ́rọ́ tí ń ro ọ̀rọ̀ yìí, ó tẹ̀ wá ṣe lásán, o kò tí wá ṣe in grand style. Ṣé ní tó gbé mi wáyé tó wá ṣe gbogbo pa, ó dùn mọ́ mi gan, inú mi kàn ń dádùn ni pé ṣé ó ti ń ro tipẹ́tipẹ́ ni àbò ẹ̀ ṣe ń rò ó? Ó jọ mi lójú gan òwẹ́. Ó jọ mi lójú náà much. Ọmọ, ojú lè rárá ẹwà kó má wò ó lẹ́ẹ̀mejì. Torí pé bóyá ju àyẹn èmi gan wò pé ìfẹ́ òtítọ́ lélẹ́yìí o, mi gbọ́dọ̀ miss ẹ̀. Sórí nǹkan tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù gbà tó ṣá mi jẹ láwọn kan yẹn gbà. Sórí inú ẹ̀yìn ọpọlọ mi báyìí ló ti kọ́kọ́ dún. Ó rìn jù wá ságbárí iwájú tó wàá ṣe lórí burúkú ọ̀bọ yẹn. Jẹ́ pé ọ ní ẹni tó náà máa ti so papọ̀ kan yín kéèyàn kan máa yá wọn olórí burúkú yẹn fẹ́ yà wá ni o. Àná ni máa bá tiẹ̀ jẹ́ ní bó ṣe wà yẹn. Ṣé wá rí eléyìí tá a ti wá jọ bọ́ sínú agbamifẹ́ yìí? Èèyàn bí èṣù, èṣù bí èèyàn ní yà wá bí lórí burúkú yẹn náà ni. A máa wá pẹ́ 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 fúnra wa. A máa bí ọkùnrin àbíró, a máa bí obìnrin àbíyè. Wàá fi inú ṣoyún, wàá fi ẹ̀yìn gbọ́mọ pọ̀. A máa wá lura wa títí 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 dọdọ ogbó. Ah, baby, I won't disappoint you. Mo ever, mo promise ẹ pé mi ò ní disappoint ẹ.
Gbẹ́gbẹ́ gbogbo ẹnu ẹ̀rú nù jàtijàti sọ. Yes. Ṣóyà wèrè ni. Àwítán nínú ẹ̀dùn. St. Louis ló là ní àbóyin kan. Keep quiet when I'm talking, keep quiet. Wọ́n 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 wọ́n. Mi ò fún ṣí o. Sórí gbogbo èyí tá a dánwò nínú ilé nǹkan yẹn, mo kàn ṣe é ni o. Mo sáré fi ẹ́ pa season film ni. Bẹ́ẹ̀ ni episode 1 ni mo kàn yọ ń bẹ̀. So má lọ ṣe bí olórí burúkú. Keep quiet, I'm still talking. Ṣó ti yé ẹ? Ẹni tó wà nínú ilé yẹn, boyfriend mi gangan gangan nìyẹn. Mo kàn fi ẹ́ spite ẹ ní, yeah. Mo fẹ́ kọ́ lọ́gbọ́n ni. Mo fẹ́ teach ẹ ní lesson ni. Ṣó ti yé ẹ? So má jẹ́ kí yẹn máa lọ wọ̀ ẹ́ lórí kó máa ṣe bí wèrè bí kò ti arrive. Kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn? PA ló jẹ́. Kó wá mi lọ síbi tí bá fẹ́ lọ. Ẹ má kọjá yé ẹ o. Ó jẹ́ kó rí ẹ pé gidi gan. In fact, mo tiẹ̀ ṣe ń wò ó dà pé ibi tó bá ṣẹ́ dé ó ti tó. Yà, ó ti tó. Mi nídìí ẹ mọ́, bọ́ sílẹ̀. Mo ní kó bọ́ sílẹ̀, ó ṣí eré. Bọ́lẹ̀ nínú mọ́tò mi. Mo ní ìrankíran. Ọ̀rọ̀ bí mi mọ́tò. Bọ́lẹ̀! Àbẹ̀yẹ ẹ̀fẹ́ bàjẹ́. Kó sí lọ. Onílànà náà ṣe bíi tòótọ́. Tó bá tiẹ̀ wá ń wá gbogbo ẹran tó ní wò bí ìgbín tiẹ̀ ni. Ẹranko jàtijàti. Màá fi mọ́tò kún ẹlẹ́sẹ̀ dànù.
Ìwà lẹ́wà ẹ̀dá láyé, kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́ o, ìrì ni yóò wó dànù. Ṣèbí love is a beautiful thing. Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀? Àlàyé pọ̀ gan nígboro ayé o.
MSP on the mix, baby.
Àní ṣé ìfẹ́ ni?
Next week ni mo lè fún yín ní gbogbo information yẹn. I can text you. Mo wà nílé. Of course, a lè ríra. A lè ríra. That's not a problem. I'm very available. All right.
Ṣèbí love is a beautiful thing. Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀? Àlàyé pọ̀ gan nígboro ayé o. Àní ṣé ìfẹ́ ni? One man's food is another man's poison o. Ohun abáfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. A party night is worth thousands in the bush. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ òdèdè.
Ojú Sorry,
Mo fẹ́ kọ́kọ́ bẹ̀ ẹ́ nù fún nǹkan tó ṣẹlẹ̀ nílé mi the other time. I am very, very sorry. I'm deeply sorry.
It's fine.
And the apologies for not coming to check up on you at the hospital. Má bínú. Kò ní ṣẹlẹ̀ mọ́.
Kò sí problem.
But I'm going to do something. What I sọ pé there's one get together.
Yeah, tí mo fẹ́ kẹ́ tẹ̀lé mi lọ.
hang out. Yeah, okay. I will go with you.
Really?
Yes.
Thank you.
I will go, don't mention. But on one condition.
I don't understand. Èwo lórí ẹ̀dẹ̀? Ẹ lè ṣùpá invite lọ hang out ń sìn ẹ tí ń gbé mi in condition. What is it?
Ah, my friend condition yẹn o, but kò ń ṣe nǹkan tó le náà. You just want to help me disguise.
Okay.
Yes. As my wife.
Your wife.
Yes. Gbogbo ibi tá a bá lọ, tí n bá gbé ẹ jáde, anywhere tá a bá wà, just figure yourself as my wife. Yes. I want you to act it perfectly for me.
But you have one, a crazy one at that.
I do. I do. And she's the only reason I'm trying to do this. Mo fẹ́ spite her. Yeah.
Okay. I'll think about it.
You think about what? Ṣé wo wà ń bẹ̀ ni? There's no problem. You're safe.
Ah.
So what do you want to think about?
With that lady, can you guarantee my security?
100%. Okay.
All right, sure.
You'll be fine. Oh, that's my darling. We have a deal?
Yeah.
For this, I think let's go do lunch. Eh?
Say no to third party nínú ilé o, àmọ́nú ara wa lẹ́nu iṣẹ́. Báyìí sọ yìí, ìyẹn kò dáa o. I'm so in love.
Iná rè ọmọ àràrà bá mi ẹ ṣé ẹ rí kíní tẹ̀ ń wò yìí náà pè ní atákéré ìyọ̀dún. Ọmọ rẹ̀ dánwò ọmọ mẹ́jọ rẹ̀ bílẹ̀ nǹkan náà. Mo ṣe ń ṣe mí ẹ ṣe mí o. Olúwa ni o Jehovah, I thank you. I thank you Jehovah ọ̀gáráyà. Ṣé ẹ rí kíní yìí? Ọjọ́ 7 péré lẹ́ máa fi lò ó. Ọjọ́ 7 péré lẹ́ máa fi lò steady and income ni o. Kílẹ̀ bá máa mọ́ 6 a.m. gáàsì kan gàràgàgàgà fọjọ́ 7 lẹ́yìn ọjọ́ 7 bọ̀ ọjọ́ 7 bá pé ìyá mo ń bọ̀ èmi àti yín lè lọ́rọ̀ after 7 days. Ṣé rí kọjọ́ 7 bá pé báyìí bedroom ni o ọ̀gára toilet ni o ọ̀gára ya ẹ̀ máa dàbò wọn every corner kẹ́ ẹ̀ bá bímọ kẹ́ ẹ̀ pa mí. Ṣé ẹ̀ mọ láǹtòrò?
Lọ́nà Abẹ́òkúta.
Bá wà ẹ̀dá ẹ̀ wọ̀. Ṣé ẹ rí sisi mò fún níbẹ̀? Ṣé ìbímọ rárá ó ti bímọ bíi mẹ́jọ báyìí?
Ẹ sà, mo feel pé mẹ́jọ yẹn máa pọ̀. Economy Nàìjíríà at the moment ò fààyè gbà kí a máa bímọ rẹpẹtẹ. Bí a kà bẹ̀rẹ̀ pẹ̀lú bí a bí méjì.
Pé jẹ́ méjì.
Ẹ ṣé sà, ẹ ṣé gan. Ó ti yé mi. Ẹ má worry, ẹ má lọ sí gbogbo bí tẹ́ ń lọ yẹn. Èyí tó wà important gangan ni pé kẹ́kọ̀ọ́ sọ bí a ṣe máa lò fún wa. Ṣe bí ẹ ṣáà sọ pé a gbọ́dọ̀ máa lo everyday fún 7 days.
Báwa.
Tàbá dẹ̀ tí wàá parí ẹ̀ 7 days kí mi àtọkọ mi jọ ẹ̀ kò sí wàhálà. But kí ni a máa wá fi lò báyìí?
Egbèlè junction mú lọ gangan nìyẹn. Kẹ́ ẹ̀ bá máa kì í ẹ mọ̀ bí ìbejì lẹ̀ fẹ́ àwọn kan wà size kólú ẹni àmọ́ kẹ́ ẹ̀ fẹ́ ìbejì lẹ́ẹ̀kan náà ìbejì lẹ́ẹ̀mejì mẹ́ta mẹ́rin ṣé ẹ mọ̀ ikú.
Ẹyẹ.
Aromatic náà ní mò ń sọ ẹ máa do gbogbo ròlù báyìí wáṣ.
Ọtí ni ẹ fi pé yẹn máa wà too harsh fún mi.
Èmi ò kí mu ọtí, òun máa ń mu ọtí bọ̀ èmi ò mu ọtí. Ṣé kò sí nǹkan mi ta lè fi kí?
Ìyá mi, ẹyin ọtí kì í tíì. Ó pọ̀, ẹ lè lọ sàn wẹ́wẹ́. Ẹ dẹ̀ lo seven àti up, òkè méje àti èyí tó ga jù lọ. Kẹ́ ẹ bá lò kẹ́ ẹ bá bímọ, Allah, ìwọ lè rán mi iṣẹ́ o, kẹ́ ẹ pa mí.
Ẹ má bínú o. N kò fẹ́ béèrè pé ẹ̀sìn wo gangan lẹ ń ṣe. Torí lẹ́ẹ̀kan ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ sọ pé Jehovah Ọ̀gáráyà. Nísìnyí ẹ sọ pé Ṣé Christian ni àbí Muslim?
Christmas bab.
Okay.
Christian Muslim babaláwo.
Okay.
Christmas bab. Ẹ get it. If you don't get it, forget about it. See you next time.
Ẹ ṣé gan o, ẹ ṣé.
Ẹ ṣé. Babe, this thing looks so ugly.
Nǹkan gidi ló ń sọ. O dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò ṣe pé wọ́n ní ká mọ ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ. Ẹ àbí kọ́ yàgbẹ́ màálù, kọ́ sègbẹ́ màálù sínú kòkò fún wa, kọ́ náà sì jẹ́ ní ká máa jẹ.
Ah no, ká máa jẹ́ báwo, ìwọ ló máa jẹ́ náà, ṣùgbọ́n pọ̀ ló nìdẹ̀.
Irọ́, àbí kọ́ ní ká gbẹ́nu sábẹ́ ọyàn màálù direct ká máa fà. Mọ̀ kí wọ́n máa like.
Ìwọ náà dẹ̀ like wọn gbẹ́nu sí.
Irọ́, irọ́, ìwọ ló máa like.
Like wọn fẹ́nu fà. Anyways, jẹ́ kí n lọ get nǹkan tá a máa lò. So we'll start tomorrow morning.
Okay.
Ire ni mo yàn pẹ̀lẹ́ àbá mi, ọmọ atọ́jú wọ̀ náà.
Àmín o.
Òní ṣàṣetì o, inú àdùn ayé akún. Lágbára Ọlọ́run, à jẹun yín pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ọlọ́run wà ní jẹ́ káwa náà fàìsàn ló gbà.
Àmín o.
Lágbára Ọlọ́run. Báwo níṣẹ́?
Ẹ wo, mummy, iṣẹ́ ń lọ, adúpẹ́ o.
Ìyá ẹ̀ tí ẹ ròyìn ẹ fún mi, gbogbo ròyìn ẹ tí mo gbọ́ ó dùn mọ́ mi nínú dáadáa. Agara ò ní dé ẹ lágbára Ọlọ́run.
Àmín,
Pẹ̀lẹ́ ìyá mi. Ẹ àmọ́ o, ire ni mo yàn. Big man ti dé o. Ṣé kò yẹ pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn ti ń disturb wọn, ti ń yọ ẹ́ lẹ́nu káàkiri?
Ẹ máa gbọ́ ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kẹ̀. Èmi tó yẹ pé tí bá ti wà lórí system báyìí, láti àárọ̀ di alẹ́ báyìí, ó tún di ijọ́ kejì, mi ráyè tọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo.
Lágbára Ọlọ́run, egungun ẹ̀gbẹ́ ẹ̀ ló máa gbé. Ó ní síléyà.
Àmín o, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín o.
Hi, Mom.
Ah. My baby.
Good afternoon, ma.
Darling, how are you?
Ẹ kú ọjọ́ mẹ́ta, ma. Yes, ma. Nice to see you.
Same here. My baby look beautiful.
Oh, thank you.
You're welcome.
Ẹ̀yin náà ẹ fẹ́ hold. Every time ni mo máa ń bèrè yín lọ́wọ́ mummy.
Same here.
Ṣọ́ máa ń jíṣẹ́ ṣá.
Àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́ tí n bá ti wà lórí call pẹ̀lú mummy báyìí. Baby mi ńkọ́, baby pet wa ńkọ́.
Thank you, ma. Nice to meet you again.
Ẹ jọ sọ colour fúnra yín.
Àbí o.
Ìyá àtọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n distract the conversation yìí.
Eh, kó tó lọ.
I'll be right back.
Meet ire ni mo yàn. Ọmọ ọ̀rẹ́ mi.
Yes, this is my son.
Hi.
Nice to meet you. All right.
Báwo ni gbogbo ẹ̀?
Okay, darling.
Love you.
Love you too, my love. Èmi àti ẹ lọ́rọ̀ o.
Okay, mommy.
Ẹ my dear, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wa ó ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Já lọ sọ́ọ̀sì. Ẹ jẹ́ rọ́lá, wá bá mi keep company ire ni mo yàn o. Jẹ́ rọ́lá, wá ń bì náà. Mi ì fẹ́ ká gbàgbé.
Ó ṣe kókó.
Ó wà important. Mo fẹ́ kó bá mi keep company ire ni mo yàn because èmi àti ìyá yín a fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé.
Ó dẹ̀ wà very important.
Ẹ jẹ́ wo free at home o, ẹ bára yín sọ̀rọ̀ ìkọ̀kan náà nìyí o.
Yeah. Akọ̀rọ̀ mọ́.
I'm Ire ni mo yàn once again.
I told you I'm Jerola.
Oh, sorry.
Yeah.
Ah, mo gbàgbé. Jerola, if you don't mind, jẹ́ n béèrè few questions kan lọ́wọ́ ẹ.
Okay.
Okay. Oh, wow. I love this your dress. It looks so nice. Àfi bẹ́ẹ̀ ni pé wọ́n rán ọmọ ẹ lára ni. Oh, okay. Tí o bá máa jẹ́ n béèrè, kí ni favorite color ẹ?
My favorite color.
Yes, color.
Oh, wow, obvious now. I think I like green.
Oh, green. Nice. I do green too. Àti pé tó bá tún mind, kí ni favorite food ẹ? Kí ló máa ń jẹ the most?
Ah, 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 ah. What's going on? Ah, ah. What is it about favorite? Favorite? Yeah, favorite in Jenny.
Nítorí o jẹ́ favorite mi náà ni.
Thank you.
Mo like irun yìí. Bond Street ló máa jẹ́ o.
Ah, excuse me. Ah, ah, ah. Are you mad? Ah, sórí ẹ ti yé ni, ẹ gbà mí kẹ́, what's going on here? Kí ló ṣẹlẹ̀ bí bá ṣe fẹ́ máa molest mi lẹ́mi ni? Ah, ọbẹ̀ náà ló bẹ̀rẹ̀ question sí question. Ah, mommy, good, nice. Ẹ sọ fún mi pé bàbá yìí ti ya wèrè now. Ah, he's out of his mind. Mommy, oh, mommy is
Molesting me. Ó tẹ̀ mí lára, tẹ̀ mí lórí, tẹ̀ mí nínú.
Molest ẹ báwo? Kò tẹ́ lára, ó bẹ̀ ṣeré ni. Kò shut up. Kí ló ṣe ẹ́ náà? Ó ti kanra jù. Kí ló dé? Àlejò owó ẹ wá, ó kàn ń ta omi oge sí ẹ lára, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo, ń pariwo bí ẹlẹ́gbẹ̀ẹ́. Ṣọ́kà ti shut up. Ire ni mo yàn, má bínú jọ, bàbá mi jọ. Má bínú, kí ló dé?
Really?
Yes. Kí ni rí ibẹ̀?
Now I get it.
Get it right.
It's fine.
Jágbá gbégbé rárá dáradára. Oníkanra òṣì. Ọ̀rẹ́ mi ṣe báyìí, ẹ̀bẹ̀ mi mo sọ, ah ah.
Ó yẹ kí n ti bá sọ̀rọ̀ jù báyìí lọ.
Wo má wo ní kókó máa rí báyìí. Má worry ara ẹ̀ fọkàn. Ọ̀rẹ́ mi, fọkàn ara ẹ̀ balẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi mú ẹ̀wà lájọ plan nǹkan yìí.
Fọláyọlá ni.
Ó máa work. Ó máa work, ọ̀rẹ́ mi. Sórí tí ò bá kọ́kọ́ rí báyìí, wọn ò lè understand ara wọn dáadáa. Òun náà ti mọ̀ pé ẹni tóun fẹ́ fẹ́, ara ẹ̀ kọ̀wọ̀ sí i. Ó ti yé ń sìn. Òun náà dẹ̀ ti mọ̀ pé ẹni tóun fẹ́ fẹ́, onísùúrù èèyàn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ má worry, everything máa work bá ṣe plan ẹ̀ lágbára Ọlọ́run. Ó ti ẹ kí lẹ máa jẹ kẹtì?
Ẹ oúnjẹ nínú tó wà nílẹ̀, a máa jẹ oúnjẹ mi.
Ẹ mọ̀ pé kò try láti bá sọ̀rọ̀ fún wa put them right there.
Okay, I will, don't worry, my dear.
Ó dà màmá ríra.
Ṣé ọ̀rẹ́ mi? Ẹ máa wá lọ ní irú ọ̀yẹ́ jẹun.
Ó ti wà ókè, ẹ bá mi bá sọ̀rọ̀.
Love at first sight mo ní fún yín.
Thank you. O ṣe, you are now talking. Ire ni mo yàn, boy. God bless you. Ire ni mo yàn. Ọ̀rẹ́ mi, máa pè ẹ́ o. Máa pè ẹ́ lálẹ́. Jẹ́rọ́lá. Jẹ́rọ́lá. Jẹ́rọ́lá.
Yes,
Yóò máa lọ kà mí lóhùn ní ọjà wẹ̀rẹ̀ ni.
Mommy, I am not mad.
You are mad.
Mi ò yá wèrè.
Ó yá wèrè.
Mommy, are you not supposed to have my back? Wọ́n sọ pé àlejò wọn sínú lẹ́mi. Ó mọ̀ lẹ́sìn mi, ó tẹ̀ mí lára, ó tẹ̀ mí lórí.
Ara náà dà, ara náà dà, tán kò lẹ́sẹ̀, ara náà dà, kílẹ̀ gbé, kílẹ̀ gbé, kílẹ̀ gbé, madam, kílẹ̀ rù. Kí ni? Yọ èèyàn tó ṣe ó ta ó bẹ́ẹ̀ tàbí oge. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn, wèrè lára ta máa pe o. Ó dẹ̀ ń ṣe bí ajá ẹlẹ́gbọ̀n, ajẹjẹjẹjẹ, ajẹjẹjẹjẹ, ajẹjẹ, kí ló dé? Ayé ò lè tó bẹ́ẹ̀ náà.
Really?
Yes. Ọmọkùnrin tí wọ́n wọ yẹn, ṣé kò better ju wèrè tó ń lé mú kiri lọ ni? Ṣọ́ ṣẹgbẹ́ ara wọn ní ṣẹlẹ̀ yìí tó dúró lọ́mọkùnrin, ó pé lọ́mọkùnrin. Kí ló dé? Tẹ́pẹ́ yìí obìnrin mi ẹ̀ kí n lójú àjẹkù ẹ̀bà lẹ́ máa ń like. Get out.
Kudos to you, Mom.
You are welcome, my dear.
Kudos to you.
You are welcome. Mo rádaràda.
Mom, kudos.
You are welcome. Ìfẹ́ inú mi tó máa ṣe nìyẹn.
Kudos.
Either you like it or not. Ọ̀gá méjì ò lè gbẹ́nu lẹ́ẹ̀kan náà pọ̀, kí ló dé? Tó bá rẹ̀yàn gidi wá sílẹ̀, mo rẹ̀yàn gidi fún ẹ.
No, you don't understand. I'm the one who is supposed to be saying thank you.
If you say so. To me, you very appreciate me for.
No. You know, lọ́jọ́ yẹn tí I called you for the event and you said, okay, you were gonna come. You just said it casually.
Yeah.
Me expect pé, of course you said it. At the same time, mo ṣì ní doubt nínú mi pé you may not show up and all. And this event, wọ́n kò fẹ́ embarrass Olúwa ẹ̀ ni. Imagine everybody came with their plus one. Imagine pé mo wá dá lọ, I'll just look, it will be embarrassing. So going with you and then, you know, you were the highlight of the event. Everybody was just looking at you.
Really?
As if you're finer than this.
I didn't really notice though. Yeah, then for me, oh, need láti dúpẹ́ lọ́wọ́ mi.
Right.
Nǹkan tá a ṣe dàbí trade by barter ni. Mo accept láti lọ sí event ẹ̀. Ìwọ náà dẹ̀ accept láti play along with girlfriend mi láti spite ìyàwó mi. Ó ti yé ẹ so.
Okay. Yeah. I know that.
Okay.
But
What?
The truth or dare game.
What happened to it? Kí ló ṣe?
It was just supposed to be a mere kiss. Kiss, you could just do mwah, and then you forget it. It will have so fine.
Sorry. To me, kiss kan ṣe mere kiss. You know, it's more than the ordinary to me. Yes, I need to be, you know, sexually attracted to you for me to be able to, you know, lock lips.
But kissing is not a bad idea. We should just kiss.
Kí ni mo gbọ́ tẹ́tọ́ sí? Sórí gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ pátá, ọwọ́ mi báyìí lẹ sọ sí. So ìwọ ń kiss kìíní burúkú yìí. Ṣé bó ní òun ní kankan ṣe pẹ̀lú girl yìí? Ẹ kẹsẹ̀ wá sọ wípé òun fẹ́ kiss lóòótọ́ pé òun ẹ̀ ṣe. Ó wá jẹ́ lé kíní kan lóhùn rọ̀hún yìí. Elétè pààlì bíi pálí ẹja eléyìí. Kíní burúkú yìí, ọmọ lọ́ṣọ́ yìí.
Wàá gbé gbogbo ẹnu ẹ sàn. No, sórí ó máa sọ pé tó bá máa sọ̀rọ̀ wàá kọ́ wo rẹ̀ ná. Ṣó ti wo rẹ̀, ṣó ti wò mí ṣá?
Ó yá wèrè ni, ó fọ́jú ni, àbò lẹ́tí ń gọ́ mojú.
Kò ní dáa fún ẹ.
Kò ní dáa fáwọn tó ní ẹ.
Ò ní jèrè ẹ.
Wọn ní jèrè ẹ. Ó yá wèrè gan-an.
Kí ló kó sí?
Èkó jẹ dá màlúù dùn ọmọ ẹranko tíjú Elédùmarè ni o. Ẹni tí mo respect ni o.
Jọ.
Mi rún ẹ o.
Tó o bá respect.
Tí bá wá ìwà wọlé.
Wọ́n bí ẹ kú rí.
Ọlọ́run gbọ́.
Máa jẹ́ kó mọ̀ wípé kékeré lábẹ́rẹ́ kéré kò ṣe mímí fàdíyẹ.
Ìwọ idiot burúkú yìí. Ní kíni?
Ó kéré òbí tí o wẹ́.
Àbó rí 5 over 10.
Èmi.
Wo bóyá rí.
Àbó ṣì èrè ni. Ta ló ń bá sọ̀rọ̀? Èmi ò ní bẹ́ẹ̀ rọjọ́. Máa nù ẹ ni. Kó má dáa fún ẹ láyé. Are you mad? Ọmọ náà sọ̀rọ̀ òun ní bàbá ṣe sí mi.
Ah, babe. Ó ti wọṣọ padà ni.
Mo wò pé kí n kàn sáré lọ sí kitchen kí n dáná kó jẹun kó lè ní kí mi dáadáa ẹ̀hẹ́ láti fi kí mi.
Jọ torí Ọlọ́run, ṣé mo complain fún ẹ? Èmi ò tí ì ṣetán, mo kàn ní kí n clean up. Jọ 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 jọ, ó yá jàre.
Ṣé torí bàbá dẹ̀ sọ pé ní kò wá fẹ́ ṣe mí níṣe?
Wo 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 mi.
A ní kí n sáré lọ sí oúnjẹ.
Mẹ́yìn wá, baby.
Àtẹ mẹ́yìn wá.
Ẹ mẹ́yìn wá.
Ṣé kí n dúró, jẹ́ ká ṣe tá a máa ṣe náà.
Dúró dúró, jẹ́ kí n kò. Ah, Pamílẹ́rìn ló ń pè mí.
Irọ́ irọ́ irọ́, kí n gbé call ní irú time báyìí.
Babe, mo ní Pamílẹ́rìn ló ń pè mí sẹ́ẹ̀.
Díẹ̀ ní mood ta ìṣe kò gbé call ni tó bá ń pray lọ́wọ́ tí fóònù ẹ̀ bá rìn tó máa gbé.
Jẹ́ kí n tiẹ̀ kọ́ gbọ́n nǹkan tó fẹ́ sọ.
Eléyìí náà àdúrà ni.
Ní sùúrù, ní sùúrù.
Má ṣe báyìí, gbogbo ẹ̀ ló tún yọ̀bọ̀yọ̀bọ̀ lọ yìí jàre, jẹ́ ká ṣe ní tá máa ṣe.
Ní sùúrù. Ah! Ibo ló ti ṣẹlẹ̀? Ah, hospital. Hospital lẹ́ ń lọ? Ok, màá bá yín bẹ̀rẹ̀ sìn. Ah, ó gbọ́ nǹkan tán ló ṣẹlẹ̀ ni. Wọ́n ní wọ́n fọ́gùn mọ́ Pamílẹ́rìn lórí.
Jẹ́ ká ṣe tá a fẹ́ ṣe.
Ah, babe, ó gbọ́ nǹkan tí mo sọ ń sìn ni. Wọ́n fọ́gùn mọ́ Pamílẹ́rìn ni wọ́n ti gbọ́n gbé lọ sí hospital.
Ó ti wà lọ́sibítù.
Ẹ.
Ṣé wọ́n ní dókítà?
No.
Wọ́n ló máa fún lábẹ́rẹ́?
Rárá.
Wọ́n ló máa treat ẹ̀?
No.
Wàá bá wọn dì lẹ́sẹ̀ mọ́ kó lè gba abẹ́rẹ́?
Rárá.
Kí wàá tiẹ̀? Àwọn tó máa tọ́jú wọn ti mọ ibi tí ẹ̀kọ́ gbé lọ hospital. Jẹ́ ká wàá ṣe tá a máa ṣe ní
Àbọ̀ babe, ọ̀rẹ́ mi ni mo fẹ́ lọ fún ní support ni.
Support kí ló bá ẹ ní yóò lè dúró lórí káwọ́ òdì gbé tiẹ̀ lọ. Ìwọ náà ló sọ ń sìn fúnra mi ni mo sọ pé à jẹ́ kí n lọ dáná, ó dẹ̀ ní irọ́ ohun ẹ̀ ṣe nísìnyí, my hormones are raging, gbogbo ẹ̀ ló ti wet, jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe, má waste ẹ̀.
Baby, ọmọ baby náà like tó bá ti wet kí n.
Ó yá now.
Ní sùúrù ní, jẹ́ kí n kọ́kọ́ lọ́nà tí n bá dẹ̀ dé. Ó kì í yá ṣe báyìí, ó fẹ́ dáná tẹ́lẹ̀ nìyà, ó yá lọ dáná, tó bá fi máa dáná tán màá ti dé padà.
Iná wù mí dáná, ó wù mí láti dáná tẹ́lẹ̀, mo ìgbà tó ti wá sọ èyí tó sọ yìí, ah, kí tí má ti gbọ́ ni gbogbo ara mi báyìí ló ń sáré kiri, ló ń sáré kiri. So right now, no, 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 the only thing that can save this body right now is penetration. So ṣe n tó máa ṣe.
Ẹ ní sùúrù, jẹ́ kí n kọ́kọ́ lọ́nà tí n bá dẹ̀ dé.
Má ṣe bí ẹja mi láìkẹ́ máa ṣe ìjẹ̀ fún ẹ o. Àkí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Ah, mo ní fẹ́ lọ dáná pé mi ṣe o fọ́ọ̀sì mi ò ní kí n ṣe. Ó yẹ ká ṣe ń sìn o tún ní pàmílẹ̀ ìwòrán fọ́pẹ́ ẹ̀.
Ó yá, ó yá, ó yá, jáṣe, jáṣe.
Àwọn jẹ́ kó lu ẹ̀ parọ́ mi láìpẹ́ jàre. Ó yá, fọwọ́ kọ́kọ́ fọwọ́ pa.
Ìwà lẹ́wà ẹ̀dá láyé, kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́ ìrì ni yóò wó dànù. Ṣèbí love is a beautiful thing. Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀? Àlàyé pọ̀ gan nígboro ayé o. Àníṣe ìfẹ́ ni.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ baby. Báwo ni, ṣó ti feel better?
Yeah, wọ́n ṣe discharge ẹ̀ sọ́nà. Ó ti feel better, yeah.
Doctor certify pé wà okay. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé lórí burúkú ni ẹni? Kí ló dé báyìí náà? No, ṣó fẹ́ wọnú ayé ẹ lọ ni? Wọ́n kí ni problem ẹ?
Alẹ́ ọjọ́ kan péré lọ́ fi lù ẹ́. One night stand ni. Olórí burúkú ni ẹ, kò ní ẹ lò.
Àwa tiẹ̀ ní decorum.
Ó kò la ẹ Ìwọ gógó ló já olórí burúkú, ìwọ ló sínwín, ìwọ ló sín dẹ.
Ó má ṣe bí ọmọ ọ̀tá wèrè ní ẹni.
Olóṣì. Ó wá bí tó fẹ́ dẹ́bà sí, ó sì rí ibi dẹrù ẹ sí.
Ṣọ́ ara ẹ kọ́ ló ń ṣọ́ bébì.
One night stand ni.
Ọkọ mi, ṣọ́ ti bínú lọ.
la ẹ lásán ní pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ máa
Ṣọ́ ara ẹ.
Kí ló fẹ́ ṣe?
Ṣọ́ ara ẹ.
Kí ló fẹ́ ṣe?
Kí lèmi fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún ẹ?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó torí bí gúgúrú rẹ̀ ṣe tó bá. Hospital la wà.
Máa lù ẹ́.
Wọ́n á admit
Ọ̀pọ̀ tó bẹ́ẹ̀ mi. Ìwọ àti ta ìwọ gan. Ọ̀pọ̀ bí ẹ̀dá wọ́n jọ máa Ta ni bébì?
Bébì. Olólùfẹ́ mi o, kájàfáyọ́ ló pọ̀ ní rẹ̀ pọ̀. Àmọ̀bìnrin sọ wà nù olóhùn kò lórí ọkọ. Wàlẹ́wà ẹ̀dá láyé, kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́.
Ó ṣàgbọ́n nǹkan tí dókítà sọ fún ẹ.
Yóò wó dànù.
Yeah, ní
Kò bó ṣe ṣe kúrò bíbá.
Má jẹ́ kí anybody stress ẹ, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
Ó ṣe jíjẹ, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Sórí
One man's food is another man's poison.
Sórí lè tó dúró sẹ́yìn ẹ̀ yìí, òun ló máa bá mi bẹ̀ ẹ́ kó má pa mí ní rèwerèwe, kó jẹ́ ní sinmi. Sórí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mo ò doubt ẹ̀ rárá, mo ti ní high blood pressure. Yes.
Ọkọ mi, pa mí lẹ́rìn ayọ̀, mi fòró ẹ̀, mi ò dààmú ẹ̀. Happy peace ẹni mo jẹ́, èmi gangan ní peace, ìsinmi.
Ẹ tó bá jẹ́ pé wọ́n ní peace mi àti ìsinmi mi, mo fẹ́ wàhálà nílé ayé mi. Yá, ó pè mí kí n ní wàhálà. Tó bá pé wọ́n ní peace àti happy.
Má worry, ìwọ ṣáà tiẹ̀ kọ́kọ́ relax ṣùgbọ́n. Tó bá ṣe díẹ̀ sínsìn abẹ́ kó oògùn ẹ wá. Ṣùgbọ́n.
Ta ni ẹ?
Ó náà ló máa bẹ̀ kó wá.
Kò necessary mi ò, mo wà okay.
Ó máa bẹ̀ kó wá, ó máa bẹ̀ kó wá.
Jọ jẹ́ kó tẹ̀lé ẹ.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Jẹ́ rárá, já lọ, já lọ, já lọ, já lọ.
Ojú bá balẹ̀ a máa rí mú, rékété la máa wo mú o. Àwọn ìjà kan bẹ́ẹ̀ ta kò lè dájà, tó bá ṣe bí irọ́ lọ bí alájà. Ẹ̀san láyé gbà o.
Ọjọ́yọ́lá, ó ṣe gan-an kú àdúró tì. Yeah, so èmi fẹ́ máa lọ sìn. Àbọ̀ ṣé kí n drop ẹ lójú ọ̀nà àbí báwo?
Drop mi bíi ti báwo, ta ló máa tọ́jú ọkọ mi?
Ta ni wọ́? Ìwọ dà sí apá ẹni. Ayé òní dáká lọ kú ẹ. Ó ní kú ní ọmọ aṣọ ní burúkú ni. Ó dàbí ọ̀fẹ́ kọ́ gbégi eléra rẹ látẹ̀yìn. Àbọ̀ fẹ́ jèrè ṣá. Ẹ bá gbà mí ọkùnrin jídẹ. Ẹ ta ló kú ẹ?
Ṣó ya wèrè ni? Ṣáyé ṣí ẹ ni? Every single time, wọ́n dẹ̀ máa pariwo bí ajá jùgbòlùkì, ó yá wèrè ni. Ṣé torí pé èèyàn ti ń dákẹ́ fún ẹ sí, o ti fẹ́ sọ mí di nuisance? Ara èèyàn yá lókè bẹ́yẹ, ìwọ lè lè pẹ́ dá. Wọ́n o fẹ́ bẹ̀rẹ̀ dírámà bí? Màá lúwẹ̀ẹ́ bí kókó mi láìsí. Ó dà kó ya wèrè.
Okay, all right, ọkùnrin dé. Ẹ má wọlé ẹ̀sùn mẹ́yìn nífẹ̀ẹ́. Ẹ dá lu yín. Ọkùnrin mi ìfẹ́ tó yẹ. Ọkùnrin sọ́rí.
Àbí fẹ́ bẹ́ ṣú ẹ fún èmi. Olóògùn lè máa pẹ́ lẹ́sìn báyìí. Máa gba iléeṣẹ́ lọ́kàn, ó dà kó ya wèrè.
Mo máa bẹ̀rẹ̀ ṣe gbára àtẹ̀ṣe.
Kí ló ṣe ẹ́?
Àdìgbàsó mẹ́yìn sẹ́. Ẹ má dẹ̀ nice one. Ọkọ̀ ìjà gbọ̀ngàn ni. Ẹ má wọlé.
Ẹni máa wí fún ló ń wá kiri ayé o.
I go beat you for here. You like say you ma ogun ogi apa. Ṣé ó ya wèrè ni? Ó dà pé eléyìí ọmọ ẹ jẹ́ kìlọ̀ fún.
Ṣé mi lè bẹ̀ sọ̀rọ̀?
Mi sọ pé lè bá mi sọ̀rọ̀ ìgbọ́ ẹ kìlọ̀ fún.
Ọkùnrin torí kò ṣe. Bàbá ọkọ mi lẹ́jẹ̀. Ẹ lè bá mi sọ̀rọ̀ sí. Ẹ lè bá. Ẹ má wọlé. Má dẹ̀ mi sẹ́.
Ẹ ìwọ
Mo wà ní ẹ̀ ṣe báyìí.
Ojú ìdìbò sí. Torí pé wàá mi náà ni mo ṣe fẹ́ ṣe kọ́kọ́. Torí lọ́mọ náà ẹ̀jẹ̀ bá ti bọ̀. Ọlọ́run sẹ́.
O ti ní mi báyà.
Bàbá ọkọ mi níyẹn.
Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Àní ṣé wọ́n nìkan ni?
Hello, babe.
Pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni?
Ní sùúrù, mo sọ̀rọ̀ ló ṣẹlẹ̀ fún ẹ náà.
Pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni?
Níbọ̀ báwo? Ní sùúrù, mò ń bọ̀, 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 mò ń bọ̀. Okay.
Ṣé wọ́n nìkan ni? Mo ní ṣé wọ́n nìkan ni o? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ.
Tolú.
Ma, yes ma.
Níjọ́ tí Jẹ́nrọ́lá jáde yẹn, ǹjẹ́ látìgbà yẹn o tún kófìrí ẹ̀ kó padà wọnú ilé?
Ah, rárá mà, látìgbà yẹn mi ò tíì rí wọn mà.
Má bínú, níjọ́ tó ń lọ jọ, ṣé o gbé box aṣọ àbí nǹkan kan?
Rárá ma, wọn ò gbé anything tó dàbí box ma, because àwọn bíi báàgì mini purse táwọn obìnrin máa ń gbé sápá yẹn ni wọ́n gbé jáde. Mi ni mo ṣílẹ̀kùn fún wọn lọ.
Ok, máa lọ, máa lọ ṣiṣẹ́.
Yes, ma. Okay.
O ṣé. Ọlọ́run, hey, wọ́n máa ṣàánú mi, wọ́n máa jẹun fojú sunkún ọmọ. Ha. Jẹ́ n rọ́lá, jẹ́ n rọ́lá.
Bí ìlú bá dún ládùn jù yóò fàyà o. Ẹni burú mọ̀, ẹni máa wí fún ló ń wá kiri ayé o. Bójú rẹ̀ bá bọ́ tán, wàá mọ̀ ọ̀nà ilé o. Àmọ́ aṣọ lè má bo ọmọ yẹn mọ́, kọ̀sẹ́ mọ yẹn ti ní owó wọ́jà. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Àní ṣé wọ́n nìkan ni? Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Mo ní ṣé wọ́n nìkan ni o? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Níwọ̀n tí wọ́n sì lẹ́dá ṣe.
Ọkọ mi, níbo ló dà?
I'm famished, ebi ń pa mí. Mo wá ní kí n wá fast food tí mo ti lọ jẹun.
Pamílẹ́rìn ayọ̀ mi, pẹ̀lú condition tó wà yìí, bó mọ̀ pé o tí fit enough now. Tẹ́bí bá tiẹ̀ ń pa ẹ́, ṣebí wàá sọ fún mi, má dé lọ bẹ get nǹkan tó bá fẹ́ jẹ. Besides, èmi náà ò tí ì jẹun.
Generala, mi fẹ́ stress anybody nílé, and perhaps mo mọ̀ pé ó lè sọ oúnjẹ tí n bá tiẹ̀ sọ fún ẹ, so má bother, má lọ jẹun ta.
Yeah. Kódà kò sí problem. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká kúkú jọ máa lọ́ngbà yẹn.
Àjọ ń lọ ni.
Lọ síbi.
Ibi tó ń lọ.
Ọkọ mi, Má ṣe bẹ́ẹ̀.
Baby. Olówó ṣo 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 ó jà wèrè.
Padà sẹ́yìn Ọkọ mi, Pamílẹ́rìn ayọ̀
Baby. Ìjọba mi sílẹ̀kùn ọkọ mi.
Olórí burúkú lélẹ̀ ilẹ̀kùn tí nílé tí bàbá ọ̀làkùn bàbá ẹ̀.
Tó ya wèrè ní kí ló máa ń ṣe ẹ́ náà?
Ṣòro ẹ̀ sí mi nítorí Ọlọ́run.
Why tó ṣe pariwo bí ajá báyìí?
Ṣolórí burúkú ni ẹ Ó dà ọkọ mi.
My love. Ọkọ mi kò sílẹ̀kùn fún mi.
Oya, please, I want to be your peace. Nídìí ìsinmi.
Nuisance.
Olóṣì.
Ẹ̀yin méjèèjì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n fún yín ní general public announcement tèmi.
Okay, darling.
Ìkéde pàtàkì.
Okay, ọkọ mi.
Ṣẹ́rí, mo really appreciate ẹ̀yin méjèèjì.
Okay.
Ẹ ṣé gan ni. Gbogbo atótónu yín nínú ayé mi, gbogbo sákiri sásódò nínú ayé mi, mo appreciate, oh, mo appreciate yín. Ẹ ṣé gan ni. Bó ṣe rí nǹkan, mo need space mi. I want to be alone.
Ọkọ mi, you You can't be alone.
I want to be alone. Kò nígbà tí n bá kú dànù, I don't need to die kí tó mọ̀ pé mi ò ní ìdẹ̀yìn méjèèjì mọ́ ní life mi. Èyí tẹ́ ṣe ní life mi ti tó.
Bàjẹ́ ni wọ́n máa ṣá. Ọmọ àtọkọ wa bàjẹ́.
Ayé burú jọ́ Kan náà. Ó já wèrè ní. Baby, baby, wọ́n kọ́kọ́ sílẹ̀kùn náà táyé gẹ́ yóò wà ní bàjẹ́ síbí báyìí.
Ikú rẹ̀.
Sílẹ̀kùn táyé gẹ́ yóò wà ní bàjẹ́ síbí báyìí. Wèrè ọmọ nuisance. Baby, sílẹ̀kùn fún mi. Wo.
Ayé máa bàjẹ́ ni. Ta ni baby ẹ?
Bọ́ bàbá, mo wá so disappointed nínú yín because gbogbo nǹkan tẹ́ sọ fún wa lọ́jọ́ yẹn kọ́ ló ń ṣẹlẹ̀ yìí náà. Ẹni tá a bá ti lò fún 7 days, a máa ríṣẹ́ ẹ̀, á dẹ̀ rí nǹkan kan. Ẹ kàn ń fún wa ní unnecessary stress láti máa ṣe ni. A fẹ́ lè ṣe ra wa léṣe sínú ilé. Ah, kí ló dé? Ṣé fake lẹ́gbẹ́ wá fún wa ni?
Àrè àrè àrè, kéèyàn máa pe fálọ́kè kó máa pe ọ̀pẹ̀lẹ̀ lé ọ̀dàlẹ̀.
Kí ló kan fá pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? No, kí ló kan fá pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ṣé ẹgbẹ́ fáwa bí ngbà tẹ̀ ń sọ̀rọ̀ ni? Ẹ má mú ti ifá sí, ẹ má mú ti ifá sí rárá. Ìwọ ni kí wọ́n Fálékè Fálékè kọ́ Gani Solomon ni.
Ṣé mo ṣe ní kẹ́ ẹ̀ ṣe lẹ̀ ṣe ṣe?
Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tẹ́ni ká ṣe la ṣe, gbogbo àtẹ́ni ká dá la dá. Ẹni tá a bá ti ká lọ, a lò religiously. Ọjọ́ keje, gbogbo tẹ́ni ká ṣe òun la ṣe.
Everything la ṣe now.
After then, a kàn ń ṣe back to back, back to back, káàkiri gbogbo ilé, gbogbo ilé, gbogbo bẹ́ẹ̀ ṣe wọlé kan, ẹgbẹ́ kẹ́yìn kan máa gbóòórùn nulẹ̀.
Back to back.
Kò sára tàdá, ó dé stage kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jáde lára ẹ̀ mọ́.
Bàbá ńlá àárọ̀ ni kọjọ́ méjì ò bá pé kẹ́ ẹ lò bí mo ṣe ní kẹ́ ẹ lò, Tí ò bá rí bẹ́ẹ̀, kí ni mo sọ? Mo ní kẹ́ ẹ wá pa mí. Kò ṣe bí mo ṣe ní kẹ́ ẹ ṣe Bí mo ṣe ní kẹ́ ẹ ṣe lọ́jọ́ keje, ṣé ẹ ṣe ìṣẹ́jú mélòó lẹ́lò?
A máa pa yín o.
Ẹ gbogbo síbi tá a ti ṣe gbogbo onílé yìí. Gbogbo ṣe bí àwọn mi ṣe tóbi tó yìí, mo gbé nǹkan mi lẹ́yìn, mo kàn ń gbé kí mi ọmọ ṣe.
Style tá a ṣe rí, sábì mọ bí tó ó ní sẹ́yìn kan fẹ́lẹ̀ máa bí pé gbogbo ló tuntun kọ́ ilé. Style tá a ṣe rí gbogbo ẹ̀ ládánwò tá a fi wò pé àwọn àbọ̀ tó máa ṣẹlẹ̀ nínú ẹ̀ o.
Irọ́ ni kò fẹ́ kéèyàn má pè fálékè o. Mo ní pé tó bá dọjọ́ keje, kẹ́ ẹ̀ bá ti lo àgbo ìtọ́gbàrà, kẹ́ ẹ̀ ṣe kí ni, kẹ́ ẹ̀ kọlura yín. Mo tún sọ, mo ní bó jẹ́ bedroom ní toilet, kẹ́ ẹ̀ lo sọ́tù sósì, àmọ́ ẹ ẹ̀ ṣe bí mo ṣe wí kẹ́ ẹ̀ ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tó dọjọ́ keje, a lò láàárọ̀, a dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe. But nǹkan tèmi notice ni pé ọ̀rẹ́ mi pè mí, mo dẹ̀ ní mo ní láti lọ fún emergency kan, mo dẹ̀ padà wálé, mo tún padà wá sùn lálẹ́.
Ifá mi olóore o, olóore, ifá kì í parọ́. Kéèyàn bá máa parọ́ fáfá, ó yẹ kẹ́ ẹ̀ san fine pé ẹ kọ́ parọ́ pé ntí fá ṣe kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́, ṣaróyún nù mí ni.
Mi ò lè ronú nú yín, á lè ròyún rárá kan rí. Ẹ ṣe ntí fá ní kẹ́ ẹ ṣe. Tó bá jẹ́ pé ẹ ṣe ntí fá wí, kẹ́ ẹ tẹ̀lé instruction ifá. Ó get me sìn, kẹ́ ẹ tẹ̀lé instruction ifá, bó ṣe máa rí nù. Mélòó mélòó rú yín tá a ti fún lóyún, ẹ ṣe mi o, ntí fá ní ká ṣe la ṣe o. Ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ nílé aládìí. You don't follow Ifá instruction, you're not gonna be here.
Ẹ ní ká má jáde, ẹ ní ká lò ó, ká dẹ̀ ṣe lẹ́yìn ìgbà yẹn. Ṣe dárúkọ pé ká má ẹ̀ sọ pé ká má jáde náà.
Ẹ bàbá, ẹ mọ nǹkan, kí ni way forward?
Kùndùsì fún yín o. Báyìí èèyàn máa lò lélẹ́yìí. Ṣé ẹ ti rí lélẹ́yìí báyìí? New refreshment náà pè.
Another one.
Kí ni Ìkorò, even 7 Up tẹ́ni ká lò gan pàápàá, ó àmọ̀ bí 7 Up ní bí omi, ó is so strong.
Ṣé ẹ ráyé o? Kéènìyàn bá máa ṣoore, wọn á tún sọ pé ó ṣe burúkú. Ẹjọ́, ṣé mi rìn wọ́mọ àbẹ́yìn? Ṣé ẹ ti fẹ́ bímọ àbẹ́ ò fẹ́ bímọ?
A fẹ́ bímọ o. Inú mi yìí, ọmọ ni màá fi gbé, ẹ̀yìn mi ọmọ ni màá fi pọ̀n.
Ẹ ti salad, now you are talking. Kẹ́ ẹ bá máa bímọ, ẹ má lo 7 Up, ẹ má lo 8 Up, ẹ má lo kíní ògógóró rẹ̀ máa dà sí ìbílẹ̀ ṣáná ṣáná. Kẹ́ ẹ bá dẹ̀ ti lò tán, ẹ̀yin náà ẹ ṣáná. Mi ò fẹ́ lẹ́yìn ọjọ́ 7, slow, back to back, you give it to back to back. Ṣé ẹ gbá, ẹ máa ń gbá table tennis back to back.
So ká má jáde ńlé.
Ẹ má jáde.
Ń gbọ́, wọn ní kí ọ̀nà di làǹdẹ̀ o, 2 hours I no dey wá.
Ẹni bá máa bímọ náà, èyí sùn kì í wọ pátá. Ṣẹ́yìn náà wọ pátá ni?
Kí ló kàn yín pẹ̀lú tí mo wọ̀? Tell him to stop it now, you are passing your boundaries.
So ká lo ògógóró àbí?
Ẹ lò ṣáná ni o.
Ó ti tán.
Ká dẹ̀ má jáde ńlé.
Ká má jáde.
Ẹ má jáde o.
Àti gbọ́.
Torí tẹ́ ẹ bá rọrùn, ẹ lè bá fín.
After now, I arrest you. Tí kìíní yóò bá ṣe after now, máa arrest yín.
Tẹ́lẹ̀ ò bá ti ṣiṣẹ́.
I'm not even joking. After now, tí kìíní yóò bá ṣiṣẹ́, máa arrest yín.
Ṣé ẹ gbórúkọ tó ń pògùn one and only Africa?
Ẹgbẹ́lẹ̀.
Òkèlè chai kọta kúrò mọ́ sẹ́mi chai chai. Ire o.
Pa mí lẹ́rìn ọkọ mi, pa mí lẹ́rìn ayọ̀. Mo fẹ́ kó dìde sókè. Wo, mo ti bẹ́ẹ̀ ṣe beverages, mo fẹ́ kó mú kó lè lókun nú.
The husband of my youth. Baby mi.
Sórí ẹ̀ ò burú ṣá, ṣó ìyá wèrè? Jọ, ta ni baby ẹ̀? Ta lọ́kọ ẹ̀? Ìwọ ọmọ olóṣó, abó ti gbàgbé pé ọmọ orí títì ni ẹ. Ìwọ ọmọ ọlọ́jà alẹ́, jọ, ìgbà wo ló di baby? Ṣó ìyá wèrè? Sórí ẹ̀ ò burú ṣá?
Ṣé ìwọ gẹ́ òyìn ṣó ń sin mi?
Ah, ó máa bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àwọn nǹkan bí èpè bí èpè ò ṣe kí wọ́n lẹ́nu tiẹ̀ náà, ó mórí títì ní ẹni ó yá wèrè ni. Kí ni problem ẹ?
Olórí burúkú, tí wò bá kí n ṣọmọ àṣà, tí ò bá ṣe wípé wọn ò gbé wọ̀ra náà, ṣé tèmi bá tiẹ̀ fún ẹ lépè, ṣó yẹ kó wọn máa ṣe give and take pẹ̀lú mi?
Stop, stop,
So great pretender ni ẹ. Bẹ́ẹ̀ ni òréyàn tó ẹ. Ajé.
Yá wèrè ni.
Mo máa ṣorí burúkú.
Ẹni sùúrù náà.
Fẹ́ gbọ́kọ mi ní gbólóhùn.
Ọkọ olórí burúkú wò tápẹ́ tápẹ́ lọ́kọ.
Ó yá wèrè ni.
Ẹni sùúrù, mo ní kẹ́ ní sùúrù, mo ní kẹ́ ní sùúrù náà.
Baby, baby, má bínú jàre.
Àti kí ló dé tẹ́ ń wọṣọ mi? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń wọṣọ mi láàárọ̀ yìí?
Baby, what the Lord has joined together, let no man put
Nǹkan tó bá ní èmi ni mo ní.
Ẹ fẹ́ wá fún mi ní tíì then.
Tèmi ní tiẹ̀ ní tòótọ́, tèmi ní nǹkẹ́.
Ọkọ mi, má jẹ́ ká rojọ́ jù lánàá.
Pẹ̀lẹ́, baby mi. Tó bá baby, má lanu lékú lọ́wọ́ o.
Baby, lánàá.
Má lanu láwọn oníṣorí burúkú, má lanu.
Ó dà kó fẹ́ ṣẹ̀sìn
Tó bá lanu nǹkan mi lè ṣe, ó dà pé orí ẹ̀ ti yí dànù.
Orí ẹ̀ ti burú, ó ti sín, ó ti sín jẹ. Ayé ẹ̀ ò ní.
Ẹni sùúrù, ẹ dẹ̀ jọ.
Níwọ̀n tí wọ́n sì lẹ́dá ń ṣe nǹkan. Ibi àbá ń lọ lẹ́dá ń kọjú sí yo. Say no to distraction, kó má wọ depression, kó má da hypertension o. Rọra ṣe. Ṣé wọ́n nìkan ni? Àti ṣé wọ́n nìkan ni? Àní ṣé wọ́n nìkan ni? Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni? Àti ṣé wọ́n nìkan ni? Mo ní ṣé wọ́n nìkan ni o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n.
Gbẹ̀rọ̀lá, kí ló tó ń sunkún báyìí? Tá ń kú.
I've been calling him for days. He's not been picking my call. Òun náà dẹ̀ pè mí.
Pamílẹ́rìn, ó wá ń pàwọ́ lẹ́kún. Ìyẹn náà dà, Pamílẹ́rìn àti Pamílẹ́kún. Kóòtù kí ni ó jàre? Ṣàyí làárọ̀. Ẹni àwí fún ọba jógbó, ẹni àsọ̀rọ̀ fún ọba jógbà, kúlẹ́ńgé kílẹ́ńgé. Ti gbá àyà, ọmọ olówó ni mí, èmi mo fáìn jù, kò sẹ́ni tí èrí mi, bàbá mi wà òkè, ìyá mi wà òkè, ànígbé gbogbo òye wọn ayé ń báyé lọ ni. Ẹ jọ kí ìlàlà kókó fẹ̀fẹ̀. Mo fẹ́ fẹ́ jogún, mo fẹ́ dọgbọ̀n lórí asán, lórí òfo. N tí wọ́n ń ṣe gúlẹ́ńgé gúlẹ́ńgé lórí yìí. Ó mọ bẹ́ẹ̀ mi àti bàbá ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ó mọ bá ṣe pá bá ṣe kú. Ó mọ ìyá táwa jẹ ká tó débi ta délé yìí. Àbò gbọ́ nínú ìtàn pélé olówó ni bàbá ẹ̀ ti jáde, àbẹ́mi gangan fúnra mi ṣé olówó mo ti gbé jáde ni. Àjìyẹ jìṣẹ́ jìyà ni pé kọ́mọ wa ba lè má jìyà. Táàtì àwọn mọ̀ pé ẹyọkan lọ́lọ́run máa yọ̀ǹda fún wa. Ọlọ́run tún wá fún wa lẹ́yọkan náà àtòrí ẹ̀ bínú. Àti wọ́n á wò pé ká ara ilé ayé gbé fún ẹ, kí ìwọ náà wà òkè kọ́kàn ẹ balẹ̀. Ó wá bìlí pé ìwọ ló ní gbogbo ayé. Ó wá mú ga ẹ̀ báyìí, ó wá korò báyìí, wá wá ti gbáyà síwájú. Fine girl lọ́mọ, fine girl bo. Stupid girl lọ́mọ ni, kò ń ṣe fine girl. Dáradára, ẹni a wí fún ọba jógbà, ẹni a sọ̀rọ̀ fún ọba jógbà. A dẹ̀ polongo, a sọ fún apalanti apolongo. Dẹ́dẹ́ mìràwé, dẹ́dẹ́ mìràwé, ọmọ yìí má fi gbéraga ba ayé ara ẹ jẹ́. Ǹjọ́ gbọ́? Kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí. Kò sẹ́ni tó tóbi jù wájú mi. Ẹ́ wẹ́rí ọkùnrin àtẹnu ọkùnrin ló máa jẹ́ kóbìnrin kan máa láyè ká sọ̀rọ̀ síta kọ̀ǹtú ẹ̀ bó ṣe wù ú. Ọkùnrin tó bá tọkùnrin, kódà kíyà máa jẹ́ báyìí, á wò ipò obìnrin láti tẹríba fóun ni. Ìyẹn obìnrin tó bá fẹ́ ṣoríire ló máa tẹríba fọ́kùnrin o.
Ìwà lẹ́wà ẹ̀dá láyé, kórí máa jẹ́ ṣiṣẹ́ o.
Àmọ́ obìnrin tó bá máa ṣorí ibú
Ilé àfitọ́ mọ́, ire ni yóò wó dànù.
kò ní gbọ́ lásìkò, torí ìgbéraga yẹn náà ló máa finish ẹ̀.
Ṣèbí love is a beautiful thing.
Bóbìnrin bá dẹ̀ ti kú òun bọ́ stọ̀bù kan tó tún bọ́ sí ìmí, ó ń tó lọ nìyẹn.
Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀?
Ayọ̀ àwọn wèrè ọlọ́kọ ọlọ́kọ mẹ́wàá kò ní dúró lé ẹyọ kan.
Àlàyé pọ̀ gan nígboro ayé o.
Ó ṣe tún fúnfún wa ara ẹ ṣe ẹyọ kan yẹn. Bóyá méjì ló fẹ́, bóyá mẹ́ta ló bá bí ẹyọ kan yẹn, kó rọra fìwọ́ ẹ síbẹ̀, kó dẹ̀ bí wọn, kó gbàdúrà, kó máa sá kiri káwọn ọmọ ìṣòríire kan yàn kan yanjú.
Àní ṣé ìfẹ́ ni?
Kì í ṣe à bẹ́lẹ̀ yóò bá da, bí kíkan ò bá da yọ́nà, bí kan ò bá da yọ́nà, àtúnkì mí ìbọ̀. Wo bẹ̀m̀bí ara ẹ ló ń lù, ẹ́ńjìnì ara ẹ ló ń tú díẹ̀díẹ̀. Àbáwọn ọkùnrin kọ́, ṣíọ ọkùnrin mi báyìí kò mọ obìnrin kẹ́kọ̀ọ́ mọ́ gẹ̀. Amókun obìnrin báyìí kì í bọ́lẹ̀ bí ẹlú bẹ̀m̀bẹ́ ni nínú nìkan kọ́ o. Á lóun bá ṣeré ìfẹ́. Agbómọ́lẹ̀ agbómọ́lẹ̀ bí aṣọ àkísà bó bá máa wó kowó. Nígbà bá yá gbogbo gbogbo gbá yà á sàn wálẹ̀. Á ní kí ló dé ọmọ mẹ́lẹ̀ tí ìbí tẹ́ ti sàn wálẹ̀, àwọn onímọ̀ pé ìṣètọ́kọ ẹ̀ ń ṣe bí pé kó tán kó tán kó tán kó tán ni. A máa ní ọkọ mi good, ọkọ mi good. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tọ́nà lẹ́gba mẹ́fà tó lẹ́yọ kan ṣoṣo ló bá wọn. Ẹ jọ márùn tó kù nǹkan bo ló wà. Ara ẹ nì. Ọ̀rẹ́ mi ìyá ẹ̀ tí mo dúró, mo lọ ra mi dáadáa ni. Ó wá ṣetán, ó wá bẹ̀rẹ̀ sí ní ké. So ó lè dùn wọ́.
Ìrẹ́bọ̀ wálé olólùfẹ́ mi o.
Ẹ́ ó lè dùn ẹ́.
Kájàfáyọ́ ló pọ̀ ní ìrẹ́pọ̀.
Torí tí n bá ní kí n ro wa ẹ, tí n bá ní kí n ro ìwọ ẹ, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣẹ̀ lọ́hùn.
Ọmọbìnrin sọ̀wánú olóhùn olórí ọkọ. Wàlẹ́wà ẹ̀dá láyé.
Àmọ́ màá ṣe gẹ́gẹ́ bí abiyamọ bó ṣe tó àti bó ṣe yẹ.
Kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́ o.
Ọkọ mi, pààrọ̀ wà ẹ.
Ire ni yóò wó dànù. Ṣèbí love is a beautiful thing.
Ìwà tóbi bá bíyàn, èèyàn ń tún rẹ̀ bí ni.
Ìfẹ́ là kọjá òfin o.
Tún rẹ̀ bí.
Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀?
Ẹni tó lé lé ayé ní pẹ̀rẹ́kùtù, wọn tí ìjò rán lọ.
Àlàyé pọ̀ gan nígboro ayé o.
Ábẹ̀rẹ̀ tàṣẹ ẹni tó wá ń lò nínú àwa láwa bí ẹ̀ wẹ́rẹ́ bí ẹ̀ wẹ́rẹ́ bí ẹ̀ wẹ́rẹ́ bí ẹ̀.
Àní ṣé ìfẹ́ ni?
Ìkẹ́,
One man's food is another man's poison.
Ilé ayé ò lọ
Ohun abáfisílẹ̀ lẹ́nu ewúrẹ́.
Torí ọmọkùnrin lèmi ò dá lẹ́bi o.
Thousands in the bush.
Torí tèmi náà bá lọ́mọ ọkùnrin, tí bá róbìnrin tó ń ṣe gúlégúlé, téèyàn kankan ò jọ lójú. Èmi gan máa ń sọ fọ́mọ mi ni pé wo já eléyìí lé eléyìí ò ń ṣe wife materials. Ó ti yé sìn. So lọ tún wà rẹ̀ ṣe. Tán bá bí èèyàn, èèyàn ń tún rẹ̀ bí ni, tún rẹ̀ bí kò lè rọ́nà lọ. Sórí gbogbo materials ilé ayé yìí, òfo lórí òfo ni o. Asán lórí asán ni. Gbogbo tí bàbá ẹ̀ kólẹ̀ tó gbé ẹlẹ́mìí sókè yẹn kò jẹ́ nǹkan kan. Tó o bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè parẹ́. Kọ́lọ́ má jò parẹ́ mọ́ ẹ lọ́wọ́. Àti rólówó ti di tálíkà rí. Àti rí àyípadà tálíkà tó padà dolówó torí pé orí ẹ̀ pé ni. Tálíkà tó dolówó yẹn kì í ṣe pé mímọ̀ ṣe orí òun náà kó jókòó rówó ni. Olówó tí ó wá padà di tálíkà kò ní láǹkúrí ni, ó rí èèyàn àgbà nímọ̀ràn, kò gbọ́mọ̀ràn ni. Gbọ́ ìmọ̀ràn ọkọ mi, gbọ́ ìmọ̀ràn. Ojú òní tiẹ̀, Àdùkẹ́ mi. Olúwa wà pẹ̀lú òní rògùn ìbànújẹ́, inú àdùn ayọ̀ àkú. Tó tọ́lọ́run bá sọ pé òun náà ìrẹ́gungun ẹ̀gbẹ́ ẹ̀, Ọlọ́run bá mi tọ́ lọ́kàn. Agbára èmi náà dẹ̀ gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ, gbogbo tí má lè ṣe láti bá sọ̀rọ̀ má ṣe. Àmọ́ ìwọ náà ṣe ń jù lọ. Ṣùgbọ́n ò ń sọ̀rọ̀ sọkùnrin ṣàkàṣàkà o. Obìnrin máa ń tẹríba fọkùnrin ni o. Kò sọkùnrin tó fẹ́ ṣe bọ̀ẹ́bọ̀ẹ́ torí pé ìyàwó òun lówó àbí ẹbí ẹ̀ lówó kẹwàá sọ́ di dìdìrìn. Kò dá o, ìwọ náà bímọ o. Ẹ̀san ni àṣepamọ́ ló wà, kò sáṣegbé o. Béèyàn bá mú ọkùnrin tó korí ẹ̀ bọ̀ sọ̀nà tó sọ́ darìndì, tó náà bá bímọ, ìyàwó ọmọ ẹ̀ náà pàdé ẹni tó bá sọ́dọ̀ òun náà darìndì ni. Ó ti yẹ ń sìn, ẹja wùwà bẹ́ẹ̀ tó máa kú tèmi tọ̀la ọkọ mi.
Lólókùwàdà ó tọpinpin, ó wọra gan. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó.
Jẹ́rọ̀lá, gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ yìí kò sí tó yé mi bẹ́ẹ̀. Jẹ́ kó yé mi.
Uncle Jídé, nǹkan tí mò ń sọ ni wípé mo fẹ́ kẹ́ dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, àmọ́ ṣe rí gbogbo àṣìṣe mi lọ́dọ̀ yín àbí lọ́dọ̀ ìyàwó yín àti lọ́dọ̀ ọkọ mi Pamílẹ́rìn, mo fẹ́ kẹ́ foríjì mi. Kò sí bọ́mọdé mi náà ṣe lè mẹ́kọ́ jẹ kó má ra mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin lọ lọ́wọ́ ọ̀tún Pamílẹ́rìn, ẹ̀yin nìkan lè lè bá sọ̀rọ̀ tó lè gbọ́ràn sí yín lẹ́nu. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ ẹ́. Ẹ wo bí mo ṣe wà yìí, mo ti turn new leaf. Ṣe rí gbogbo ibi tó bá ní kí gbégbé mi gbé, ibẹ̀ ló máa gbé. Gbogbo ibi tó bá ní kí tẹ̀tẹ̀ mi má tẹ̀, tẹ̀tẹ̀ mi ò ní tẹ̀ láyé láyé. Ibi tó bá fi mí sí báyìí, ibẹ̀ ni máa dúró sí, mi ní kọjá yé mi mọ́. Ẹ jọ̀ọ́.
Okay, ó ti yé mi báyìí. But it's quite unfortunate because it's too late.
Uncle Jide, it's never too late for forgiveness. Ẹ wo, àwọn Yorùbá náà ló ní tí ẹlẹ́bi bá ti mẹ̀bi, kó yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ jọ̀ọ́.
Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ forgiveness or whatever. It's late because Pamela is getting married very soon.
Pam. And you know about it?
No.
Ah! Ah! Yeah! Pal! Pal! Ah! Mo finú wẹ́nu, mo jẹ́wọ́. Ṣé ìbò dáràn? Mo dáràn. Wọ́n pé gbogbo ẹnu ẹ sọ, má sọ kọ́kọ́ o, má sọ kọ́kọ́ níbi tó wà yẹn o, kó má jẹ́ kí n descend lé o. Ẹ wo, ọkùnrin Jídé, ẹ wo, ó tiẹ̀ ti wá tó gẹ́ báyìí. Ṣé ní gbogbo nǹkan tó wà ní ọ̀rọ̀ yìí pátá òun ni mo fẹ́ tú, mo fẹ́ fọ́gbà yán gan. Ẹ wo, ẹ má kí n descend lé o, kó rọra dákẹ́ bẹ́ẹ̀ yẹn o, kó rọra dákẹ́ o. Ṣé ní gbogbo reaction mi pátá, ẹni tó fà ní Paul ló máa fún mi ní gbogbo information.
Ìwà lẹ́wà ẹ̀dá láyé, kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́ o, Ire ni yóò wó dànù. Ṣèbí love is a beautiful thing. Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀? Àlàyé pọ̀ gan nígboro ayé o. Àníṣe ìfẹ́ ni. Ìrẹ́bọ̀ wálé olólùfẹ́ mi o. Kájàfáyọ́ ló pọ̀ ní ìrẹ́pọ̀. Àmọ̀bìnrin sọ̀wánú olóhùn kò lórí ọkọ. Wàlẹ́wà ẹ̀dá láyé. Kórí máa jẹ́ ń ṣiṣẹ́ o. Ilé àfitọ́ mọ́ o. Ire ni yóò wó dànù. Ṣèbí love is a beautiful thing. Ìfẹ́ là kọjá òfin o. Ṣé ìfẹ́ ni èmi kò mọ̀?
Why is Pal calling me at this time?
Àlàyé pọ̀ gan nígboro ayé o.
Tí mo fẹ́ jẹ breakfast.
Àníṣe ìfẹ́ ni. One man's food is another man's poison o. Ohun abáfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
Hello?
Ẹ wo tí ẹ fi gbogbo greetings yẹn sílẹ̀, àyè pleasantries Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ at this moment. Kẹ́sẹ̀ tí mo rí Bọ̀dá Pamílẹ́rìn, mo rí wọn ní club pẹ̀lú ọmọ kan, and as I'm speaking with you right now, mo mọ̀ pé àwọn àtọmọ yẹn jọ máa wà nílé wọn báyìí sẹ́yìn.
Ẹ́ níbo?
Ó dà padà yóò yẹ. Àní mo rí wọn pọ̀ tó bá rí wọn ṣe wọ́n bá yẹn fàyà gúnra wọn, tó ń fọwọ́ gúnra wọn, tó ń ṣe oríṣiríṣi yàmáyàmá. Ọyọ nídìí láti sọ wípé nǹkan wà láàárín àwọn méjèèjì. Gbogbo condition tí mo bá wọn tó ṣe wà tó ṣe tí mo ṣe rí wọn yẹn o, èèyàn kò nídìí láti sọ fún mi pé nǹkan wà láàárín wọn. Bọ́dà ṣe wà báyìí báyìí sí wọ́n jọ wà ní. Ó dà lójú kan ṣe máa wà ní.
Mo dé tán. Báyìí báyìí báyìí.
Kì í má worry. Hello. Hello.
Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Àní ṣé wọ́n nìkan ni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ.
Bí ẹ wọ́n ti parí ọ̀rọ̀ bí a kò ṣe sọ̀rọ̀ lọ́wọ́ o.
Ṣé wọ́n nìkan ni? Mo ní ṣé wọ́n nìkan ni o? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Bí ìlú bá dún ládùújú yóò fàyà o. Ẹni burú mọ̀, ẹni máa wí fún ló ń wá kiri ayé o. Ojú rẹ̀ bá bọ́ tán, wàá mọ̀ ọ̀nà ilé o. Àmọ́ aṣọ lè má bo ọmọ yẹn mọ́. Tọ̀sẹ̀ mọ́yẹ́ tí ní owó wọ́jà. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Àní ṣé wọ́n nìkan ni? Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Mo ní ṣé wọ́n nìkan ni o? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Níwọ̀n tí wọ́n sì lẹ́dá ń ṣe nǹkan. Ibi àbá ń lọ lẹ́dá ń kọjú sí o. Say no to distraction, kó má wọ depression, kó má da hypertension o. Rọra ṣe. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Àní ṣé wọ́n nìkan ni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni?
What?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni?
Babe.
Àní ṣé wọ́n nìkan ni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ.
Ó mì wípé gbogbo information tó máa ń béèrè lọ́wọ́ mi nípa Pamílẹ́rìn, gbogbo ẹ̀ ló ń sọ fún Jẹ́nrọ́lá.
Not really o. Not really. Bẹ́yẹn, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé, ṣùgbọ́n mi lè máa.
Inú wẹ́nu, ó jẹ́ fún mi ní wọ́n jẹ́.
Ìwọ kọ́, ìwọ kọ́, ìwọ kọ́, ìwọ kọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣùgbọ́n mi lè máa wo ayé ọ̀rẹ́ mi kó máa bàjẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni mò ń sọ, mi ì fọ́ọ̀mù ọ̀rọ̀ náà.
Gbogbogbogbogbò ẹnu ẹ sọ̀n jáde, kí ló ń sọ lẹ́nu ẹ gan? Ó gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu mi. So, ó believe pé gbogbo nǹkan tí ó ń sọ fún yẹn, òótọ́ ni gbogbo ẹ̀.
Ó tọ́ ni, ṣebí nǹkan tó wọn náà sọ fún mi ni mi náà.
Àní kò gbẹnu ẹ sọ òun. Ah! Oh! No wonder. Ṣé wàá rí ibi tẹ́yìn méjì wá gọ̀ sí ni wípé obìnrin tẹ́yìn fi wípé Pamílẹ́rìn fẹ́ gbogbo ní club yẹn, wọn ò fẹ́ra wọn. Yes, ó kàn help ẹ̀ lásán.
Hello? Ibi tí mo wà ariwo pọ̀ ní tómi ìgbó ẹ dáadáa ní. How far? Ẹ́ wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní jà. Oh my goodness. Wọ́n ti pààyàn mẹ́rin. Ha!
We got fun tonight.
Which kind wahala be this like this? Mo ti gbọ́, mo ti gbọ́, mo máa wá bí kan tí máa wà, mi lè wà. All right, o ṣe. Bye.
Mo mọ̀ ìjà ló láyé wọn ní all the time.
Mọ́jọ́rí. Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń títì? Mo rò bó tiẹ̀ ti lọ ni.
No, àbúrò mi tó ń pè mí pè mí pè mí ni mo ní pé kí n bọ́ síta wá gbé call ẹ̀mí gbọ́n kan tó ń sọnù lé. Ìgbà tí mo fi máa receive call ẹ̀ sí ló sọ fún mi pé wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjà ládùúgbò wa. In fact, wọ́n ti pààyàn mẹ́rin. Gbogbo àdúgbò ti dàrú.
Ah, no, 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 yeah. Ìyẹn ò dáa rárá.
Wọ́n jà ládùúgbò wọn, ó dẹ̀ ń pààyàn.
All the time nìyẹn.
Wọ́n máa pààyàn bí ẹran bẹ́ẹ̀.
Ah, no. Ó wà very dangerous. Oh yeah, ó wà very, very dangerous. Ah, okay. To my mind, because oh, lè lọlé.
At all.
You can't go. No, you can't go. Mo lè lọlé lálẹ́.
Èmi náà mọ̀.
To my mind, ilé mi ò jìnnà síbí báyìí. You can just pass the night over at my place if you don't mind.
Mi understand nǹkan tó ń try láti sọ.
For your own safety, let me sọ.
I should pass the night in your house as per what? Ṣé èmi lórí títì ni? Ṣé torí pé àtijọ́ wà nínú club, àtijọ́ introduce ara wa, àtijọ́ ní nice time, àtijọ́ wà okay? Àbí I don't understand.
No, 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 no.
No, I'm talking from a good place o. Your safety ẹ ló dẹ̀ wà paramount sí mi. Ìwọ ló sọ fún mi sí pé wọ́n ń pààyàn ládùúgbò àbí kí ló.
No, no, no. Oh, take it, man. It's just looking after you. You know? Anyways, ọ̀rẹ́ mi. You know, we'll see some other time.
Bá rí ẹnu adákẹ́.
Wá dúró, wá jẹ́ kí èèyàn kan máa pẹ́ kó bànújẹ́ fún ẹ. Wọ́n ló ń fi yẹn react sọkọ ẹnu lé, right?
Say no to third
Ó ti sípò ní ọkọ ẹ.
Nínú ilé.
Àbí?
Ìta marriage ọjọ́ òní wedding. A lè lọ dábẹ̀rù o, kò ní fẹ́ràn gẹ́.
Lẹ́nu iṣẹ́.
Ẹ tẹ̀sán yín dé NPR park. Ẹ wá ń tẹnu bọ̀lẹ̀ kiri, ẹ ṣẹnu ṣoṣoṣo kiri. Àbí?
Mi ní kó jà o.
Èmi kò gbọ́ nǹkan kan. Ojú bá balẹ̀ a máa rí imú. Rékété la máa wo mú o. Àwọn ìjà kan bẹ́ẹ̀ ta kò lè dájà. Tó bá ṣe bí irọ́ lọ bí alájà. Ẹ̀sán láyé gbà o. Wetin go be go be. Jẹ́jẹ́ láyé gbà o. Wetin go be go be. Every too much thing is bad bad. Gẹ́rígẹ́rí ló ń jẹ bàbá o. If you wanna get it, ó jẹ́ get it right. And if you no get it, bóyá kò forget it. Ṣebí ọjọ́ ọdún lọ́rọ̀ ń dùn ọ̀lẹ́. Ìgbẹ̀yìn ló ń lo lókù wàdà. Ó tọpinpin, ó wọra gan. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó.
Yes, babe.
Ijó ń
Mo ní kí n sọ fún ẹ pé mo ti ṣe oúnjẹ tán.
Oh, really?
Mo lè máa láì pé kó wá jẹun kí n tó máa lọ. Yeah.
I guess you did my favorite too.
Of course.
So that's good.
So mi fẹ́ kó jẹ́ kó tutù.
All right, I'll meet you at the kitchen.
Bójú bá rí ẹnu wa dákẹ́. Gbogbo tójú bá rí kọ́ lẹ́nu wá sọ o. Say no to third party nínú ilé o. Àmọ́nú ara wa lẹ́nu iṣẹ́. Báyìí sọ yìí, ìyẹn kò dáa o. I'm so in love o. Èmi kò gbọ́ nǹkan kan o. Ojú bá balẹ̀ a máa rí mú. Rékété la máa wo mú o. Àwọn ìjà kan bẹ́ẹ̀ ta kò lè dájà. Tó bá ṣe bí irọ́ lọ bí alájà. Ẹ̀sán láyé gbà o. Wetin go be go be. Jẹ́jẹ́ láyé gbà o. Wetin go be go be. Every too much thing is bad bad. Gẹ́rígẹ́rí ló ń jẹ bàbá o. If you wanna get it, ó jẹ́ get it right. And if you no get it, bóyá kò forget it. Ṣebí ọjọ́ ọdún lọ́rọ̀ ń dùn ọ̀lẹ́. Ìgbẹ̀yìn ló ń lo lókù wàdà.
Ó tọpinpin, ó wọra gan. Ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o. Ijó ń jó, ijó ń jó bí tí ń jó ni lọ́kàn nìyẹn o.